Original, your first choice is the authentic. Your first choice is the real deal. Your first choice is your heart desire. No more, no less, no second best. Second choice. Second choice. Alternative to what you want. Second choice. It's equal to managing. I would rather get my first choice. I would rather get my heart desire. It's either the first choice or nothing else. I would rather get my first choice. I would rather get my heart desire. It's either the first choice or nothing else. Second choice. Second choice. Alternative to what you want. Second choice. It's equal to manage.
Ṣé o mọ̀ pé ọmọ ẹnìkan ló ń sọ̀kò lù yẹn?
Is the original. Your first choice.
Jídé náà, mo ṣáà ti ní kó má bínú.
Ó ṣe pé mò ń bínú bẹ́ẹ̀ náà, mo ti gbọ́. Ó kàn dùn mí ni. Because handset tí wọ́n pe phone, wọ́n sọ pé back set. Ok, jẹ́ ká jọ wò báyìí, kó jẹ́ pé ok, mo wà nínú condition kan tó jẹ́ pé ok, bóyá ó lè lẹ̀ mí lọ. Kó wá jẹ́ pé wọ́n ló wà ní position láti wá rescue mi kúrò ńbẹ̀. Ṣebí bó ṣe ní pick call náà rè, jọ kí ni kó ṣẹlẹ̀ sí mi? Wọ́n wá ní kí n má bínú, kí n má bínú. Tó bá jẹ́wọ́ náà, ṣe kò ní dùn ẹ́ ni? Ọmọ ti gbọ́ sọ̀rọ̀.
Jídé, kò wá intentional now. Silent ni fóònù mi wà. Má bínú. But then dúró o. Eléyìí tó bínú torí pé mo miss call ẹ̀ yìí. I think it is time for me to know your do and your don't. Okay. Kí ló fẹ́ lára obìnrin, like? Kí ni nǹkan tí ó jẹ́ pé tí obìnrin bá ṣe fún ẹ, ó máa dùn mọ́ ẹ nínú? And tó bá dẹ̀ ṣe ìdàkejì, inú máa bí ẹ. Mo fẹ́ mọ̀.
You wanna know? Mm-hmm. Okay. Mo like kóbìnrin gentle. I'm not saying kóbìnrin gọ̀ o. You understand? But at least kára obìnrin balẹ̀. Mo like kóbìnrin neat. Èmi like ọ̀bùn at all at all. Obìnrin yẹn gbọ́dọ̀ neat. Tó tó gbogbo nǹkan tó fẹ́ ṣe, má sọ pé bóyá torí pé wà nulẹ̀, àwa ní ẹ̀ torí ẹ̀ ló ṣe wá lọ rò sọ máyà ọkàn wò pé kó máa ṣe nǹkan bí ìdọ̀tí náà. I don't like it. Mo like kóbìnrin wà prayerful. Mi ní kóbìnrin yẹn sọ̀rọ̀ ẹ̀dẹ́ sí o.
Okay.
So nǹkan tó fà á ni pé sórí upbringing mi, màmá mi tán bá ti jí, nǹkan tí mo máa ń gbọ́ tán máa ń sọ fún bàbá mi ni, "Olówó orí mi, káàárọ̀ o, èní á sàn ẹ́ sówó, èní á sàn ẹ́ sọ́mọ, á sàn ẹ́ sálàáfíà, àìkú baálé ọrọ̀."
Now I get.
So irú àdúrà tí mò ń sọ nìyẹn, so mo ti wà used to that kind of things, you understand? So lastly, yeah, mo like kóbìnrin mọ̀nà dá. Yeah, ó gbọ́dọ̀ mú oúnjẹ sè, oúnjẹ tó dùn. Ṣé you get? Tèmi àti ẹ̀ bá jà, tó bá ti dáná, oúnjẹ máa parí ìjà wa.
Jídé.
Yeah.
Tí mi ò bá tiẹ̀ mọ gbogbo nǹkan nípa ẹ̀, oúnjẹ yẹn, ó ti fẹ́ràn oúnjẹ jù.
Tó tí mi bá fẹ́ràn oúnjẹ, kí ni mo fẹ́ fẹ́ràn? Èèyàn láti jẹun, oúnjẹ lọ̀rẹ́ àwọ̀.
Okay.
Yeah.
No problem. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín. Yeah.
Ah.
So.
Oh, sorry. Radike. Hello, Radike. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Radike, calm, calm down, calm down. Kí ló ṣẹlẹ̀ gangan? Oh, okay, hold on, hold on. Mo ń bọ̀ nílé ẹ̀ ńsìn. Mo ń bọ̀ nílé ẹ̀ ńsìn. Calm down. Ha.
Is she okay?
Radike ò wá okay o.
Kí ló ṣe?
Ó kàn ń sunkún ni. Kó sọ̀rọ̀, ó kàn ń sunkún ni. Mo ní láti lọ ilé ẹ̀. Mo ní láti lọ. No, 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 no. Jẹ́ kí èmi kọ́kọ́ lọ. Ṣé o mọ̀ pé mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀? So tí n bá débẹ̀, tó bá need kó join wa, you join us. But jẹ́ kí èmi kọ́kọ́ lọ, I'll be fine.
Rọra má ti torí pé
Jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ.
Rádíkẹ́, kí ló ṣe ẹ́? Rádíkẹ́, kí ló ṣe ẹ́? Ta ló ṣe ẹ́ báyìí?
Sọjí ló nà mí.
Again? Kí ló ṣe fún tó fi ṣe ẹ́ báyìí?
Ó pé fún mi gbé mi ẹ̀fà tí mi ò gbé. Silent dẹ̀ ní fún mi wà. Olú ló lè kó aṣọ fún mi pé kí n bóun fọ̀. Mo dẹ̀ wà níta tí mò ń fọṣọ. Bó ṣe dé, kò tẹ́ jí ń sun kankan. Níṣẹ́ ló sọ wípé ọkùnrin wà lọ́dọ̀ mi torí ni mo ṣe gbé kọ́ọ̀sì òun. Mo ṣe gbìyànjú àti sọ fún pé kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ń nà mí. Àìgbà tó tẹ̀lé lẹ́nu ló tó jáde.
Rádíkẹ́, mo ti máa ń sọ fún ẹ. Kúrò lọ́dọ̀ bọ̀bọ̀ woman beater yìí. Kò lè change. Mo ti sọ fún ẹ pé kó kúrò ń bẹ̀. Gbà á lẹ́ni, gbà á lọ́la. Ṣó fẹ́ kó sọ ẹ́ di paná ojú kan fìkan ríran ni? Ẹ́ Rádíkẹ́.
Jọkẹ́, kí ló fẹ́ jẹ́ kí n ṣe? The last time tí mo fi sílẹ̀, ńṣe ló ń rán àwọn èèyàn wá bá mi kó wá bẹ̀ mí. Ó dẹ̀ ṣèlérí fún mi pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. In fact, láti ìgbà yẹn, this is the first time tí mo kọ́kọ́ wá sílé rẹ̀. Ó náà ló dé pè mí pé kí n wá. Wíwá tí mo wá, aṣọ náà ló kó fún mi pé kí n bóun fọ̀. Aṣọ yẹn náà ni mò ń fọ̀ tó tún fi bẹ̀rẹ̀ ìjà yìí.
Ẹ ṣó ti wá mú ìrírí ẹ̀ ṣe báyìí? Rádíkẹ́, ẹ̀rù ló fi sí ẹ lọ́kàn, kò lè ṣe shit fún ẹ. Kò lè ṣe nádà fún ẹ. Ó ti gbin ẹ̀rù sí ẹ lọ́kàn ni. Rádíkẹ́, má tó bá ń ba lọ báyìí kò lè bí ẹ o. Sórí bọ̀bọ̀ yìí tó ṣe ń lu ẹ yìí ló ṣe máa máa lù ẹ lọ tó bá fẹ́ ẹ tán. Ó máa máa lù ẹ lójú àwọn ọmọ yín gan. Irú yín ló jẹ́ pé tọmọ yín bá dàgbà tán, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní lu ìyàwó wọn nínú ilé. Á wá di wípé family wọn, wọ́n máa ń lu obìnrin bẹ́ẹ̀. Kò make sense now. Rádíkẹ́, tó bá jẹ́ kí bọ̀bọ̀ yìí pa ẹ́, tó dákẹ́ lénìí, ẹgbẹgbẹ̀rún obìnrin ló máa wọ inú ilé wa. In fact, wọ́n á tún wọ wardrobe, wọ́n á tún wọ aṣọ ẹ, wọ́n lọ fi dáná fún Zadi ní kitchen. Mo sọ fún ẹ pé kó kúrò lọ́dọ̀ bọ̀bọ̀ ẹ̀. Kí ló ṣe fún ẹ náà? Kò ṣe pé ó ra mọ́tò fún ẹ. Kò ṣe pé bóyá ó máa ń gbé ẹ lọ shopping or anything. Kò ṣe pé ó ṣe nǹkan tó special kan fún ẹ. Kò ṣe pé ó wà caring also. Jídé tèmi àti òkì ń ṣe ọkọ àtìyàwó gan. Orí tó ṣe máa ń kẹ́ mi gẹ̀gẹ̀, tó máa ń fẹ́ mi nímú, tó máa ń fẹ́ mi lójú. Ká má wàá sọ ẹni tó jẹ́ pé you people claim that you love each other. Ló ṣe é báyìí.
Jọkẹ́, wo gbogbo nǹkan tó ń sọ yẹn kò wọ mí létí. The only thing I know is that I love him. I love him so much.
Yeah. You love him so much. Tó máa fi ṣe é léṣe. You love him so much. This is the reason why some of you die in silence. Like, ẹ ní sọ̀rọ̀ síta. Ẹ máa rí nǹkan tí ò dáa because you love him. You want to stay with him. Ó dìgbà tó bá pa àbí? Tí Star Blog wá gbé yín pé ẹ one man eats his wife to death, àbí tẹ lọ sọ́dọ̀ Gistlover tí yẹn ṣẹ̀ṣẹ̀ ń sọ pé tuẹ̀ tuẹ̀ ẹ kíní kan bá kan tó lọ sùn. Baby girl, come on. My space is open for you to come in. Tí ẹ wá farasin sọ́dọ̀ mi. Tó bá jẹ́ pé lóòótọ́ ni bọ̀bọ́ yìí fẹ́ràn ẹ̀, tó bá kúrò lọ́dọ̀ ẹ̀ tó farasin sọ́dọ̀ mi, ó likely kó káyún ẹ máa yún now, like, ó lè change. Let's know if he can change or not. Eléyìí tó ń ṣe yóò lè work, torí tó bá lù ẹ́ lọ́la, á tún bẹ́ẹ̀ tó ṣe máa ń ṣe nìyẹn, á bẹ́ẹ̀ wá tún fa padà because you love him. He does not love you.
Mo ti gbọ́, láti ṣe mi àmọ́ àti ṣe ààrẹ.
Ah, agídí iná ni, but pẹ̀lẹ́ ẹ́ pẹ̀lẹ́ mú kún bẹ́ẹ̀ sọ kó ló ń jẹ́ kó gbọ́, kó ló ń jẹ́ kó gbọ́ wó bó ṣe ṣe ẹ́. Ṣé mọ́mì gbọ́dọ̀ rí ẹ báyìí àbí daddy ẹ gbọ́dọ̀ rí ẹ báyìí?
Mo nífẹ̀ẹ́ mi.
Ó nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́ mi.
Ló ń lù ẹ gbàgbàgbà, bó ṣe ń lù ẹ ó ń dùn mọ́ ẹ. Bó ṣe máa ń lù ẹ ó máa ń dùn mọ́ ẹ àbí? Ṣé báwo ló ṣe make up fún ẹ kó kọ wọlé, kó kó sí bàtà, kó gba party lọ lókù? Lójoojúmọ́ ló ń lù ẹ́, ó dẹ̀ ló nífẹ̀ẹ́. That is not love, it's obsession. It is not love, it is obsession. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ò ní máa lù ẹ́. Come on. Ó wá jókòó síbi, ó wá sunkún torí ọkùnrin kan. Pẹ̀lẹ́ pẹ̀lú, yá dìde, wọ bàtà, dìde, jẹ́ ká wá lọ sí hospital. Mi ò like self medication, nílé tó máa dúró sílé, ó kẹ́ fẹ́ máa lo paracetamol. Let's go to the hospital. Dìde, dìde, pẹ̀lẹ́. Be strong. Eh? Ẹ pẹ̀lẹ́ ìyàwó Sọjí, because I love him. Ó gọ̀. Ah, ó ti gọ̀ jù Rádékẹ́. Kò gbọ́n ò gbọ́n.
Láti ṣe mi àmọ́ àti ṣe ààrẹ.
Ọ̀la.
Mo ti gbọ́ àásọ yẹn later nìyẹn, mo busy. Ẹ send gbogbo kìnìún yẹn lẹ́ẹ̀kan náà. Ok. Mo ń gbọ́ ọ̀rọ̀ ẹ jàre.
Mo ti ní time tèmi báyìí.
Mo ń gbọ́ ẹ náà tẹ́lẹ̀, o ṣáà rí pé kọ́ wọlé ni.
Ìbéèrè ni mo fẹ́ bí ẹ kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ gangan.
Ok.
Kí ló ṣẹlẹ̀? Kí ni girlfriend ẹ, kí ló ṣe fún ẹ tó fi lù ú tó bẹ́ẹ̀ yẹn?
Over 3 hours ni mo fi wà nílé ẹ̀ tí mo fi ń pè. Mo pè ńgbà tí mi ì rí rárá, n bá bọ́ta pé kí n máa lọ. Ó tún rí mi, òwò àtọkùnrin ti jọ ń bọ̀, ó tún ń bọ̀. Ah, ìgbà wo ló dé? Èmi mi ì jẹ́ kó sinmi, mo kó bò bẹ́ẹ̀ ni.
Ẹ wo ibi tí o ti bá sọ̀rọ̀ tí o mọ̀ pọ̀ lọ́wọ́, ìwọ gangan gbọ́ nǹkan tó sọ fún ara ẹ. Báwo ló ṣe máa rò pé obìnrin máa láyà, ó máa gbọ́kùnrin wálé boyfriend? It's never done. Ìwọ ló yẹ kó o ṣe sùúrù, kókó béèrè pé ta lẹni tó ń bá sọ̀rọ̀ iná kó gbọ́. Tó bá gbọ́, ó lè jẹ́ pé ẹni tó máa ẹni tó sì máa dọ̀bálẹ̀ tó máa kí ni kò wá mọ obìnrin sí nílùú.
Ìwọ nìyẹn. Upbringing sọ fún mi wípé bọ́n ṣe tọ́ mi pé o gbúdọ̀ jẹ́ kóbìnrin rí ẹ báyìí káyẹ̀ ìjà pa, o gbúdọ̀ gbin ìbẹ̀rù bójó sí lọ́kàn kó rí ẹ báyìí pé ah, ọkọ mi ti dé. Èmi ò sí nínú ọkùnrin tó máa ń dé táwọn ọ̀rẹ́ máa sọ pé ah, daddy yín ti dé, ẹ̀ ṣe bí lè lajọ máa no. Bó bá ṣe rí mi ló máa dìde mi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa sáré tẹ̀lé mi wọlé. Èmi ò ráyè gbogbo wèrè yẹn. Ah no, ṣé rí mistake tí gbogbo yín máa ń ṣe nìyẹn. Ẹ ní láti jẹ́ kó mọ̀, mo kàn ń jẹ́ kó mọ̀ lásán ni.
SOJ, ohun tó ìgbésẹ̀ tó ń gbé yẹn, mi ì fẹ́ sọ̀rọ̀ burúkú sí gbèsè ayé, ṣùgbọ́n tó if care is not taken, o máa regret bó ṣe.
Continue ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo stop ẹ̀.
Ìyẹn mi.
Èló lẹ́ á fẹ́ san?
Okay. No problem. Okay.
Jídé.
Jẹ́ kí n ẹ máa pè padà. How are you?
Hello, I'm sọ̀rọ̀. I'm good.
Ọ̀rẹ́ mi nìyẹn. Fẹ́ máa jọ owó, ta ló wá ń bá sọ̀rọ̀, ta ló wá ń bá sọ̀rọ̀. Thank you.
Do you like it?
Of course. O ṣe ìjà.
Kí n bẹ protein?
No, mo máa ṣe fúnra mi bọ̀. Kò ń ṣe pé o máa sọ pé torí pé o ti gbé breakfast wá ń sì wá sọ pé mi ò ní jẹ́ nǹkan mi o. Ó mọ̀ pé ó ro ẹbí wa ni o. Mo máa ní láti jẹ àmàlà. Mo kàn máa kọ́kọ́ jẹ eléyìí sí, mo fẹ́ àmàlà tó gbóná tí máa wé owó oge tó ro olú mi ni. Oge ro olú mi tó bá ti jẹ àmàlà tó wá tún fẹ́ kọ́ yangan lé.
Kò sí wàhálà. Àmàlà.
Yeah.
Àmàlà dúdú àbí funfun?
Ó mọ Àjọkẹ́, má pretend, àmàlà dúdú dúdú bọ̀ má stress ara ẹ má stress ara torí gbẹ̀gìrì.
Ó fẹ́lẹ́ bí etí.
So màá lo ewédú bẹ́ẹ̀ ọ̀gẹ̀ torí stress.
Owó ṣe ṣe analysis oúnjẹ Jídé, ó ti fẹ́ oúnjẹ jù. But at least ẹ ṣe jẹ́ lẹ́yìn náà.
Okay.
Don't worry, I'll go and make it for you.
All right.
So, tí ló wà nínú ilé.
All right then.
You can have Bama.
Thank you.
I'll be right back.
Thank you. I like her.
Àjọ̀dún ayọ̀ fún ẹ, àjọ̀dún ayọ̀ fún ẹ, Mọ́rádékẹ́, àjọ̀dún ayọ̀ fún ẹ. Happy birthday to you once again.
Thank you.
Long life and prosperity.
Thank you.
Yeah. Kò tán síbẹ̀ o.
Wow.
Oh. Yes. Yes. Ah, hey. Ṣorele.
No, let me help you.
No, don't worry, I will do it. Ah, ah. Gbà tó ní bá mi ṣe. Mo lè máa wò padà, bọ̀ máa bọ̀. My own. God bless you. Yes.
Mo really appreciate you gan. Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ tó láyé nínú owó.
All right. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ lẹ́nu? Just name it. Kí ló fẹ́?
Mo fẹ́ kó gbé mi jáde.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kọ́kọ́rọ́ mọ́tò dà. Lẹ́ẹ̀kan sí, èní ni gbogbo driving ó mọ driving, ẹni ló máa mọ drive. Let's go. No, let's go.
Afẹ́fẹ́ ìfẹ́ lórí kan.
Baby, Adéjàre.
Mo bẹ̀rù mi. At least kò tí a ṣe fi step down.
Báwo lè mọ̀ pé mo ní ìdọ̀mí?
Uh-uh. Ìwọ tí mo mọ̀. Omi tí mo mú wá fún ẹ gan, mo kàn mú wá fún ẹ ni. Mo mọ̀ pé ebi ti ń pa ẹ́.
To God, ebi ti ń pa mí.
Ah ah. Ṣé mo máa mọ̀ ẹ́ tì ni?
Ah, bọ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló tó pé nǹkan tó wà nú mi, àkànṣáré máa mọ̀ kí n tó sọ̀wà tí mọ̀. Sí finish tí wọ́n ọ̀rọ̀ yìí, o ṣọ́ mọ̀ ṣá.
That is why we are best friends.
Ah, o ti fẹ́ mú èmi jù o.
Anyway, ṣé àmàlà náà ló fẹ́?
Again?
Mo rò bí you like àmàlà now.
Ah, àmàlà ló ń wù mí jẹ, o tún ti sọ ohun tó wà nú mi síta.
Because I know you more than yourself.
Oh my God.
Àmàlà tó fẹ́lẹ́ bí etí, àbí?
Ah.
Àmàlà yẹn dẹ̀ ṣì máa wù lórí ẹ̀. Ọlọ́run sẹ̀.
Kò lè wù lórí mi, oúnjẹ ìlú mi ni o get. Jàmàlà dúdú, ara ẹ̀ á balẹ̀.
No problem. Jẹ́ kí n sáré lọ fún ìyá yẹn lówó.
Thank you.
Ah ah. What's up? Kí ló ń ṣẹlẹ̀?
Oh, okay. Yeah.
All right then. Okay now. Ah ah. Lord of Giant.
Ní kí ló ń wò?
Pàdí mi.
Kí ló ń ṣe?
Jami. Eléyìí tí ọmọ yìí kò ń tọ́jú ẹ lọ, tó ń tọ́jú ẹ bọ̀, tó ń fẹ́ ẹ lójú, fẹ́ ẹ nímú yìí. Tell me, ó fẹ́ dàbí ẹni wípé ìwọ àtọmọ yìí ti ní relationship kan tó já mi sí.
Àjọkẹ́. Ọ̀dẹ̀ ni ẹ́.
Ó ní láti sòótọ́ fún mi.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ mo ọ̀rẹ́ mi náà lòun, ọ̀rẹ́ mi náà ni.
Yeah. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀.
Yes, àtèmi náà.
Bọ́ ọmọ dáadáa ni. Èmi àti ẹ̀ ò fẹ́ra.
Ẹ like ọmọ dáadáa ni ẹ̀bọ̀ ẹ̀ fẹ́ ra.
No, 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 no.
Ooh. Ó wà ní nǹkan tí mi kàn ṣe fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Kò mi ò kò sí nǹkan tó really kàn mí o.
Okay.
Mo kàn fẹ́ sure ni pé yeah, girlfriend di ọ̀rẹ́ mi nìyí, so màá lè mọ bí ṣe máa máa pamper ẹ̀ níwèé tá a bá ti pàdé, tá a bá wà ní, she understand? So Jami, mo understand pé bóyá ẹ fẹ́ máa ṣe secret relationship ẹ̀ náà kàn yé mi.
So, ìwọ
Èyí ò ní máa tọ́jú ẹ tó bá yẹn kó jẹ́ pé.
So ìwọ náà pẹ́ lára àwọn tára wọn máa ń kò tọrọ. Yeah, because mo ti rí pé ìwọ náà ti ń sound bẹ́ẹ̀, òun feel bíi pé àná nǹkan kan gbọ́dọ̀ máa wà láàárín wọn. Ọ̀rẹ́ lásán lèmi àtàjọkẹ́ tó ń wò yẹn. Yeah, mi ò fẹ́ Àjọkẹ́. Kò sọ̀rọ̀ fífẹ́ láàárín mi àti ẹ̀rí. No, kí ni reason tí mo ṣe máa parọ́ fún ẹ? Ok, o mọ̀ pé ó risk gan fún mi gan tó bá jẹ́ pé mò ń fẹ́ tí mo dẹ̀ parọ́ fún ẹ, tó bá lọ kọnu sí, tó bá gbà nǹkan. Mo á bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ̀kíní kan wà wá padà rojọ́ jàre mi pé à ṣe bó sọ fún mi pò fẹ́ náà wà fẹ́ra o. Àtọ́ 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 àtọ́.
Jai jai. Jai jai.
Kí ló ń ṣe yẹ?
Lord of Jai.
Kí ló ń ṣe yẹ?
Pàdí mi, kúlà kúlẹ̀ kọ̀ náà. Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé mo ò ní bẹ́ẹ̀ argue jìnnà. Mi ò ní any reason láti bẹ́ẹ̀ argue. You understand? So mo kàn fẹ́ kó mọ̀ wípé mo máa bẹ̀rẹ̀ sí máa ṣọ́ ẹ̀ báyìí.
Kí ló fẹ́ máa ṣọ́ mi fún?
Máa ṣọ́ ẹ̀ because eléyìí tó ti ń deny yìí, ó lè jẹ́ pé tí lọ ní àwọn agreement kan pé má jẹ́ kí lágbájá mọ̀, má jẹ́ kí tàmẹ̀dó mọ̀. Èmi dẹ̀ ní láti mọ̀, you know how close I dey with you to you now.
Pẹ̀lú táyé wa yìí, bàbá yàn ṣe relationship, má jẹ́ kí lágbájá mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra.
Ok, well, bó bá ṣàṣe máa jẹ́, èmi ti ń ṣọ́ ẹ.
Ṣé o like ọmọ yẹn ni? Ọmọ yẹn níwà o.
You know?
Ẹ̀gbọ́n ṣe pé o like ẹ̀ kó o sọ fún mi kí n mọ̀ ọ́n sìn.
Like ẹ báwo, irú like wo ló sọ yẹn?
Òkú lè ṣe nǹkan kan lẹ́yìn mi, ó máa sọ fún mi náà.
Ó kàn wọ́n fẹ́ máa jọ tọkọ àti ìyàwó, husband and wife level ó ní mo Ẹ ṣe ń ṣe gangan ni.
Bẹ́ẹ̀mi àti ẹ̀ ṣe ń ṣe ra ẹ̀. I like ara wa náà. Bá a love ara wa, bá a like ara wa, èmi àti ẹ̀ ò fẹ́ra yẹ. Má jẹ́ kó dàbí pé mo ti fẹ́ máa twist brain ẹ̀ jù.
Okay.
Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀.
Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà. Ṣé orí mo ti gbọ́ náà anyway, tó bá yẹn pé bẹ́ẹ̀ náà ni, mo ò lè argue.
Ọmọ dáadáa lọmọ yẹn.
But mo kàn máa fẹ́ try láti bẹ̀rẹ̀ sí wá máa ṣọ́ ẹ ní ìsìn.
Kí ló fẹ́ ṣọ́ mi fún?
Màá fẹ́ ṣọ́ ẹ kí n lè mọ̀ ní.
Kí ló fẹ́ mọ̀ náà?
Kí n lè mọ̀ bóyá ọ̀rẹ́ lásán tó sọ yẹn náà ni.
Jọ alpha àgbà wo là ń jáde ètò tètè tó kàn mí gangan ni.
Tó bá ti sọ pé tó bá ti ní ká máa lọ.
Ẹni Friday
Radike, àkọ́kọ́, I need to appreciate you pé mo pè ẹ́, ó dẹ̀ jẹ́ mi. Owó ti wá ẹranko tó wà nù mí, ó wo àwọn nǹkan tí mo tiẹ̀ ṣe fún ẹ. This shows pé feelings yẹn ṣì wà ń bẹ̀. Àmọ́ ń ṣèlérí fún ẹ from the bottom of my heart, mi ò ní ever láyé mi Ṣí ọwọ́ mi sókè nà ẹ́ mọ́ láyé.
Bó ṣe máa máa sọ nìyẹn. Nígbà tó bá nà mí ṣe léṣe nàbí tó bá sọ mí dán lábàárà.
Okay. Mo ń ṣe ìlérí níwájú obìnrin tí mo fẹ́ràn jù ní gbogbo àgbáyé wípé mi ò ní ever láyé sọ̀rọ̀ àlùfàǹṣà sí ẹ. Mi ò ní ever gbé ẹ ṣépè. Mi ò ní sọ̀rọ̀ tó yẹ pé èpè ńláńlá tó máa ń wá yẹn, mi ní jẹ́ kó wá mọ́. Ṣé wàá fẹ́ gbọ́? Mi ò ní ever ṣe ọwọ́ mi sókè pé mo fẹ́ nù ẹ̀ mọ́. Ọjọ́ kọjọ́ tí n bá wá ṣe ọwọ́ mi sókè tàbí mo sọ̀rọ̀ pé mo fẹ́ ṣe nǹkan kan fún ẹ, gbogbo ègún ńláńlá tó wọ́n ní ló jẹ́ kí n kọ́ sára mi, because mi ò mọ, I don't know even
Èmi náà nífẹ̀ẹ́ nínú tó kò máa nà mí yẹn, òun nìkan náà ni.
Kò make sense, kò make sense. Báwo mo ṣe máa ná obìnrin tó fẹ́ràn mi jù? Mi ò lè ṣe mọ́ láyé, mi ò lè ṣe mọ́.
Ẹ ló jì mí, ibo ló wà?
Ayé dẹ̀ máa bàjẹ́ ni, kò ní dáa fún ẹ. Dúnà ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣé mi ló ń lo direct kinní fún? Ok, mo jọ ẹni tó jí mi ló ṣe ń pe Jimmy Jimmy torí pé mo Jimmy. Ayé ẹ fẹ́ olórí Ọlọ́run fẹ́ bá ayé ẹ jẹ́.
Ó sọ pé òní mọ̀ mú náà.
Àbọ̀ òsinmi ẹ̀ tí wọ́n sọ kí mi ò nílò ẹ̀mọ́ ni kó máa ṣe nǹkan tó máa provoke mi. Ṣé o hurt feelings mi ni?
Colleague mi ní náà.
Ok, colleague ẹni ìyẹn ló ṣe dóbi olórí burúkú.
Rádékẹ́.
Mo ń bọ̀.
Ṣojú kó wọlé lọ kó lọ gbé báàgì àbó tún ka sílì ń bẹ́ẹ̀ ni. Bọ́síta ọjà rẹ kọjá ká máa lọ. Kí ló mú ẹ? Ọmọ ẹni tó yẹ pé ó yẹ ká ti fọlọ́pàá gbé, kó yẹ kó ti máa ṣẹ̀wọ̀n báyìí, kó ti wà kó tiẹ̀ kọ́kọ́ tì mọ́ cell náà. Tó ń fojoojúmọ́ lù ẹ́. Ó tún ṣì ń feel reluctant. Sórí ẹ pé ṣaṣọ mọ̀ nǹkan tó ń ṣe ṣá.
Méjà ti fi tọlọ́pàá sí i, tó ń bá lọ tí mọ́lé ńkọ́?
Ah, ọ̀rọ̀ fẹ́ lé, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Orí kò gọ̀, ó gọ̀, ó fẹnu ọ̀ra. Ká má lọ tì í mẹ́lẹ̀, ó nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ ṣe báwo ló ti fẹ́ lu ẹ̀ pa yìí? Ẹ tí ìfẹ́ra yín sílẹ̀, ó ti sú ẹ di báyìí. Tó bá wà fẹ́ ńkọ́, kí ló fẹ́ fi ẹ ṣe? Nìṣó arìndìn. Rádékẹ́, ó gbàgbé nǹkan.
Tó bá délé tó bá bá mi ńkọ́?
Ah, ọmọ yìí má gọ̀ báyìí. Ìwọ ló rìn dì tó báyìí. Rádékẹ́, ṣòro bóyá mo wá ṣeré ń bí báyìí ni. Rádékẹ́, àwọn ọmọ abídí fi gbìyànjú, wọ́n ti stress mi lẹ́nu, ó yẹ kí n máa lọ́lé, kí n kọ́kọ́ tiẹ̀ lọ relax ná. Mo tún torí ẹ wá síbí báyìí. Ó ń sọ fún mi wípé tí ò bá bẹ́ ń lé, tí ò bá bẹ́ ń lé, á bá bẹ́ẹ̀ bí ìnà òun. Níṣẹ́ kọ́kọ́ ṣì dànù.
Ó sì nífẹ̀ẹ́ mi.
Ó sì nífẹ̀ẹ́. Níṣó, Rádékẹ́. Kí ló tó bí mi, Rádékẹ́? Stop ẹ̀, stop ẹ̀. Iye máa ṣe bí ọmọdé. Bàbá yìí ti fẹ́ pa ẹ́ síbí báyìí náà o. Ah! Ó yẹ kó tiẹ̀. Má jẹ́ ń bínú jù. Arìndìn. Náà má jẹ́ ọgọ̀kú. Ó tiẹ̀ gbọ́, ó jọ mí.
Rádékẹ́, báwo wà lára?
Wọ́n ti yàtọ̀. Ẹ ṣé.
Pẹ̀lẹ́. Bọ́ kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń fà kó tó doni nínà báyìí? Because nínà yìí pọ̀ o. Anyways, kó má dàbí pé mo kàn tún fẹ́ máa mọ̀ọ́mọ̀ tún máa stress ẹ pẹ̀lú béèrè mi. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà, ìwà ọwọ́ wọn burú díẹ̀. But tá a bá fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ̀yin obìnrin náà ní lọ́wọ́. Because mo wà very sure pé ó máa ní nǹkan kan tó ṣe fún kó tó di pé ó bọ́ sí orí ilé. Because nínà ìpọ̀.
Rárá o, mi ò ṣe nǹkan kan fún un.
Ọkùnrin lèmi náà ò ní ṣe nǹkan kan fọkùnrin, á dẹ̀ kí ẹ mọ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní gbá ẹ gbà gbòs gbàs gbòs báyìí. Eléyìí pọ̀ mẹ́rin.
Jídé.
Yes, sir.
Àbá, ṣọkùnrin kọ́ ni wọ́n ni? Ọjọ́ wo ló gbé ọwọ́ sókè tó lu obìnrin rí tàbí tó wà violent pẹ̀lú obìnrin? Sọjí ti worst jù. Kí ló dé?
Èmi ò sọ pé Sọjí ò worst, but ṣó mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara jọ ní gbogbo wa. Ẹ̀yin obìnrin náà ní lọ́wọ́. Tí ò bá ní nǹkan kan tóun gangan ṣe ni, kò lè burú débi pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbára wọn lẹ́sẹ̀ náà báyìí nà wọ́n. Á ṣáà ní nǹkan kan tóun náà ṣe. Ah.
Rárá o, mi ò ṣe nǹkan kan fún un. Ṣé rí bí mo ṣe wà yìí, Ibi tó bá fi mí sí, ibẹ̀ náà mo máa ń dúró sí, mi kí n kọjá àyè mi. Bọ́ Sọjí kò jẹ́ onígbónára ọkùnrin ni.
Ah! Tó bá jẹ́ ti ìgbónára ni, bàbá wèrè ni Sọjí yẹn. Ó ní ìgbónára débi wípé tó bá jáde, ọ̀dọ̀ ọkùnrin ló lọ. Tó bá receive call, ọkùnrin ló ń bá sọ̀rọ̀. Èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gan, tá a bá ń sọ̀rọ̀ báyìí, ó máa lọ́rọ̀ ọkùnrin là ń sọ. Just so you know how very very strange that guy is.
Àjọkẹ́, gbogbo yín sàn bí ẹni pé ṣe lẹjọ́ ń sùn tẹ́jọ́ ń jí. Ọ̀ṣẹ́ bí nǹkan tí Rádíkẹ́ sọ fún ẹ ló gbọ́ náà. Ṣé o wà ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀? Kò sẹ́ni tó lè fọ̀bẹ tó nù jẹ́ṣu náà. Even kan fún wèrè lọ́kọ́, á roko yẹn sọ́dọ̀ ara ẹ̀. So nǹkan tóun bá sọ fún ẹ náà ló máa tẹ̀lé náà. Anyways, nǹkan tèmi mọ̀ ni pé kó tó di pé ọkùnrin ṣèyàn báyìí, tọ́dẹ̀ sì ń jọ ń sùn, tọ́jọ́ ń jí, ọ̀pọ̀npọ̀n tí fẹ́ra wọn, á tún padà lọ́ba again náà, wọ́n á tún kíra wọn mọ́lẹ̀. Ah, èmi tí obìnrin bá hurt mi, kò tí ì sí bóbìnrin yẹn ṣe special sí mi tó bá hurt mi, màá filẹ̀.
Ah ah, má lọ síbi ó ti ń lọ fà. Jídé, irú ọkùnrin tí ẹ ṣọ̀wọ́n. Tí gbogbo ọkùnrin bá lè rí bó ṣe rí, gbogbo obìnrin ló máa ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ.
Thank you.
Òṣèré ti Sọjí. No, no, it is just a no. Is a no. Kéèyàn lu ọmọ èèyàn bí aṣọ òfì báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ ń lu o. Wọn ti fẹ́ra wọn sílé ló ti kù dórí báyìí o. Jọ sọ fún mi, tó bá wá fẹ́ra wọn sílé ńkọ́? Kí ló máa ṣẹlẹ̀?
Ó léwu o, because as it is, téèyàn bá ń ṣe rẹ̀ yàn báyìí, tẹ́niyẹn dẹ̀ ṣì wà nínú ilé yẹn, ah, ó léwu o lọ́pọ̀lọpọ̀ ọmọdé tèmi, because ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin máa ń ṣòro dá sí, because tí ó bá ní nǹkan kan náà tóun náà rí ń bẹ̀, wọn ò sì níjọ máa sọ pé òkè ó lù ó tún padà síbẹ̀. Pọ̀pálẹ̀ kìíní palẹ̀ kejì, tójú yẹn ò bá ti fọ́, bàìbàì ló máa ń wò ó, báwọn àgbàlagbà ṣe máa ń sọ nìyẹn. So tó bá kọ̀ tán bá fẹ́ra wọn lẹ̀ pẹ̀lú mọ́ ṣe ń bá lọ yìí tó ní wọn tí fẹ́ra wọn, Ọlọ́run ò ní jẹ́ ká rógun RIP o.
Àmín. Àmín. Ṣùgbọ́n mi ò like bó ṣe dá sọ̀rọ̀ yìí. I don't like it.
Kí ni mo dá sí tí ò ṣe kíní?
Let's call a spade a spade. Èèyàn lú èèyàn báyìí, òun ṣe báyìí, ẹ àwọn obìnrin kìíní kòkó yẹ kó ṣe bẹ́ẹ̀ náà. Kò síwà tí ò bá wù, ṣó yẹ kó ṣe báyìí? Ṣó yẹ kó ṣe báyìí?
Ẹ mi support, mo kàn ń sọ náà ni kó máa ní nǹkan kan tóun náà ṣe.
Ọ̀rẹ́ mi, wá jẹun jàre kó lè lògùn ẹ̀. Gbà.
Ara ẹ̀ náà ni wọ́n fúnra ẹ̀ náà tún ti ń la gidi, ẹ tí ẹ máa support ara yẹn, máa sọ dìjà.
Ilé nǹkan tó ń sọ náà. Èèyàn ló èèyàn báyìí, ó ní pé kí ni ò bá sọ?
Wo bóun tiẹ̀ náà ṣe ń le, bóun tiẹ̀ náà bá ń le báyìí náà.
Stop ẹ̀ jàre, mo ń bọ̀.
Ara ẹ̀ ò yá, oúnjẹ dẹ̀ ń lọ.
Mọ́mì, ẹ káàsán ma.
Kọ́pà káàsán.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn.
Mo fẹ́ ra detergent.
Mélòó?
Méjì, méjì.
Ah, ìwọ nìkan ló wá lè nìyí?
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ ẹ̀ ń kọ́ tẹ̀jíjọ máa ń wá bí?
Ah, ṣé kò ń ṣe Jídé lẹ́ ń sọ?
Èmi ò tiẹ̀ mọ orúkọ ẹ̀. Mo ṣáà mọ̀ pé five and six lẹ́yìn méjèèjì.
Mọ́mì, mi ò tí ì máa rí Jídé, ò kí ń ṣọkọ mi.
Irọ́ o.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Jídé.
Ọ̀rẹ́ tímọ́tímọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Jọ, ṣé òun ni ò rí nǹkan tó da lára ẹ̀ bó ṣe dúró yìí? Látòkè délẹ̀ kò rí nǹkan tó da lára ẹ̀, àbí ìwọ ló rí nǹkan tó da lára ẹ̀?
Mọ́mì, a rí nǹkan tó dá lára wa náà la ṣe jọ ń ṣọ̀rẹ́.
Jọ, tẹ bá rí nǹkan tó da lára ara yín, kí ló wá dé tẹ wá fẹ́ra yín?
Ah ah. Mọ́mì, ọ̀rẹ́ lásán lèmi àti Jídé. We are just friends.
Ẹ we are just friends. Wo, jẹ́ kí n sọ fún ẹ, tí òkè ò bá lọ bá wọ́n mọ̀, mọ̀ọ́mọ̀ àlọ́ bókè ni o. Tí ò bá yẹnu kọ ẹ, yẹnu sí o.
Ah.
Wo, ọ̀rẹ́ mi lásán, ọ̀rẹ́ mi lásán, díẹ̀ ló kù kí n sọkọ mi.
O ní láti complain yẹn fún mi because mo ti sọ fún ẹ pé kò change ẹ. Èmi kan ti ó wà obvious now.
Àwọn tí mo máa ń ra cream lọ́wọ́ wọn délé. Ṣé bó kan ní kò sìn mí díẹ̀ ni? Ó tuntun sìn mí délé.
Ó túmọ̀ sí pé orúkọ mi ló ń rò mí. Bámidélé. Babe, o notice pé tí wọ́n bá ti wà pẹ̀lú èèyàn tiẹ̀, èèyàn máa ń feel at home.
Ẹ bẹ̀rẹ̀.
Mo feel at home, mo fẹ́ wọnú ẹ mo.
Inú ta ọ̀gbẹ́ni náà gbé ẹ wá, inú ta ni. Anyways, mo máa sìn ẹ́ padà ń sìn. Àmọ́ o, èmi ò kọjá junction yẹn o.
O sure?
Mi ì kọjá bẹ̀ yẹn.
Ṣé ìyẹn tẹ́ ẹ lọ́rùn?
Ah, ó tẹ́ mi lọ́rùn.
As your lordship pleases.
Okay. Mo ti sọ o, mi ò tá bá ti dé junction mo máa padà.
No, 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 no. Mi ò báwọn yára yẹn ṣe ṣe mi nǹkan tí ẹ mo kàn ń wò pé kí ló dé.
Èmi kàn pa fi ni pé.
Àfi sùúrù ṣòro
Ah, àmì o.
Ẹ but babe.
Yes.
Junction tó sọ fún mi pé ó ti máa padà nìyẹn náà.
Ọ mo mọ̀ mọ̀, mo mọ̀ mọ̀, mo fẹ́ mọ̀ mọ̀ sí ẹ délé ni. Tí n bá ti wá sìn ẹ́ délé tán, ìwọ náà wá sìn mí padà lọ sílé wa. Tó bá ti wá sìn mí padà wá, ìwọ nìkan máa dá máa lọlé.
Bó ṣe sọ bí ìgbà tó yẹ pé mo fẹ́ mọ̀ mọ̀ sìn ẹ́ padà lọlé ni, wá sìn ẹ́ padà lọlé. Sórí voice ẹ̀ yìí, ó ṣáà máa bá mi débì kan. Honestly.
Ó ṣe.
Tí n bá ń sùn, tí n bá ń lálàá, máa ń gbóhùn ẹ lójú àlá.
Ó ti bẹ̀rẹ̀, ó délé, jẹ́ ká lọ.
Ẹ oh, no, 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 babe, babe, máa ká ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n sin ẹ padà dé junction yẹn, kí n máa wò pákó ẹ lọ báyìí kó máa lọlé. Máa wulẹ̀ sí mi padà délé. You understand? No, wọn pé inú ẹ ò lè dùn pẹ̀lú nǹkan tí mo sọ.
Mo ti gbọ́.
So fine pẹ̀lú ẹ.
Mo ti gbọ́.
Mo fẹ́ mọ̀mọ́ sin ẹ padà délé ẹ ní. So tó tá bá délé mi, èmi náà tó bá sin ẹ padà. Jẹ́ ká jọ pa, jẹ́ ká padà ní junction yìí.
Tó bá ti sìn lẹ́yìn ìbàyẹn, má sìn mí bọ̀.
No, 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 no. Jẹ́ ṣáà kí n máa wù ẹ́ lọ.
Ó ti dá, ó ti dá, ó ti dá.
No, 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 no.
Ó ti dá, ó ti dá. Màá miss ẹ.
Ẹ wọ́n máa lọ.
Ẹ mo ti Ìwọ náà máa lọ, máa lọ.
Ẹ máa wù ẹ́ lọ. Ah, no, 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 máa kẹ́ mi lọ.
Mo máa dúró, máa lọ, máa lọ, máa lọ, jẹ́ ká jọ máa lọ ká Ẹ o ṣé.
Ṣé wọn tó fẹ́ nìyẹn? Ó yá.
All right.
Ó yá.
I will miss you.
Okay.
Take.
Ó yá, máa lọ.
Mo ti ń lọ jọ. Délé, thanks for today. God bless you. Mo really appreciate.
Amen.
Ó mọ nǹkan báyìí. Jẹ́ ká wọnú ilé kí n dáná fún ẹ ká jọ jẹun.
Mi lè tẹ̀lé wọlé, mo níbi tó important láti lọ.
Ibo ló wá important tó fẹ́ lọ tó lè wọnú ilé ká jẹun náà?
Mi ò kàn ẹ́ náà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí èmi freshen up ńgbà yẹn. Tí n bá ti ṣe tán, àdẹ́jọ́ máa lọ.
Ìwà títa ni? No, just tell me, ìwà títa ni?
Délé, kí ló ṣe ẹ́? Délé tèmi kọ́ ló sọ̀rọ̀ yìí.
Kí ló sọ́sìn? Délé tiẹ̀?
Yes.
So ìsìn ìlú ẹ̀ṣẹ̀ mọ̀ pé mi ni délé tiẹ̀. Èmi ò ṣe délé tiẹ̀ o. And moreover, èmi àti ẹ̀ ò lè jọ jáde mọ́ because mi lè stand kó tún lọ embarrass me now.
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? We are good. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo.
Babe, ìwọ náà wo bí ta ti ń bọ̀, wo bó ṣe embarrass mi. Kí ló fà tó rán pè ẹ́ ní ìyàwó, tó ń pè ẹ́ níyàwó mi, wọ́n ń pè mí lọ́kọ ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló decline mi, ló reject mi. Kí ló dé? So ká tún wá jọ jáde, ká tún jọ kẹsẹ̀ lẹ́sẹ̀, kó tún lọ embarrass me. Who does that?
Délé, I am so sorry. Mi ò mean ẹ bẹ́ẹ̀, mi ò mean láti embarrass ẹ. Ṣé mo ever embarrass ẹ rí? No.
Ìwọ ló rò bẹ́ẹ̀, ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi.
I am so sorry. Mi ò ní ṣe rẹ́ mọ́, má bínú, má bínú. Mi ò ní ṣe rẹ́ mọ́, I promise.
Get ibi tí mo weak sí. O ti ọmọ ìṣeré Ọlọ́run, o ti get ibi tí mo weak sí. Ohun kó tó bá ti fọ́kàn mi bẹ́ẹ̀ báyìí, gbogbo nǹkan tí ń bá. Àrẹ̀mú, ẹ̀yìn ọ̀rọ̀ dùn ní òye mi mọ́ because ó fẹ́ dàbí pé ó ń ṣe bí kí n fún un ní space.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
Dúnní, má pretend o. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ, ó yé ẹ, ó yé mi o.
No, mi ò understand anything.
Ẹ Dùnní, tí Délé ò bá lè ṣàlàyé, ìwádìí sọ ohun tó ṣẹlẹ̀ fún èmi.
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ì ṣe nǹkan kan fún ẹ.
Ok, o mọ nǹkan tó ṣẹlẹ̀ àbí? Ṣé o fẹ́ kí n fọ́ Báyọ̀gá kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́? Àrẹ̀mú, enough is enough. Ó ti sú mi. Jẹ́ kí èmi náà wá ẹni tó jẹ́ pé ó máa fi mí yangàn, tó máa gbé mi lórí, tó máa sọ pé Bámidélé is my husband, tó máa wù mí bí ọkọ ẹ̀. Jẹ́ kí n wá lọ. Ó ti sú mi.
So, Délé, ó wù ẹ́ ń pé kéèmà àti ẹ kájọ jẹ́ tọkọ-tìyàwó.
Dáadáa.
But babe, tí ó bá ń wù mí, mi ò lè máa bẹ́ẹ̀ pọn mi, kí n máa bẹ́ẹ̀ fọṣọ, kí n máa bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan náà. Mo ṣú ẹ̀ sí ẹ, o ò ṣú ẹ̀ sí mi rárá.
But you should have told me.
Dùnní, ṣé mo ẹ̀ṣẹ̀ máa pè é jókòó máa sọ yẹn fún ẹ ni? So reaction mi ò tẹ́ ọ̀ ni. Ó dáa, Dùnní, I love you.
Kẹ̀dẹ̀ wá máa wò ó, bó ṣe ń ṣe Délé, bẹ́ẹ̀ náà ló ń ṣe mí náà. Mo kàn fẹ́ kó voice out, kó sọ fún mi. And ṣé bóyá yẹ kó sọ ló ṣe wá sọ yẹn? Now, tell me in a romantic way.
Babe.
Yes. I love you too.
Ẹ ṣé gan mọ́ mi.
Kò tọ́pẹ́.
Ẹ máa fi sí ọwọ́ òsì mi, mi ò ní fi jẹun.
Tètè gbégbèsè lórí ẹ̀.
Ẹ ṣé ma.
Ṣó ti gbọ́? Ẹ bára yín kalẹ̀, èṣù ò ní yà yín lágbára Ọlọ́run, pẹ̀lẹ́.
Yes ma.
Ó ṣé o, ó gba change, kódà kò pé gan, ó sì máa padà wá fún mi 200, ẹyọ kan 200 ni.
Ó dáa, màmá wá fún yín. Ẹ ṣé gan.
Ó ṣé, all right.
Ẹ ṣé ma.
O ọ̀rẹ́ lásán.
Nǹkan tẹ́mi kan rí nbẹ̀ ni pé báwo ló ṣe fẹ́ prepare gbogbo quotation wọn?
No, kò ń ṣe nǹkan tó le. Kò ń ṣe nǹkan tó le.
Gbogbo kò ń ṣe nǹkan tó le yẹn náà, kò ń ṣe nǹkan tí o máa wá kàn bò lé wọn o.
Tẹ́ bá ti dé ọ́fíìsì, máa ṣe estimate, máa fún ẹ ní quotation.
Gbogbo ètò ń sọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun bá stranger sọ̀rọ̀. Ó ti gbàgbé òwe Yorùbá tó sọ pé òkú ọjọ́ 7 ti kó lájòjì sáré. Ṣé mo wà ń ró ẹ̀mí ló wá ń fún gbogbo àwọn.
Wait, what are you insinuating?
N tí mò ń tọ́ láti sọ ni pé kò kì í yá bẹ́ẹ̀ yẹn. Ẹnu ló máa fi sọ fún mi pé kì í má worry ẹni tí kankan. Àwọn people dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní disturb
Ẹ o ti jẹ́ kí n mọ how urgent this job is. Mo tẹ̀ ti sọ fún ẹ pé tí n bá dé ọ́fíìsì nísìnyí, ṣebí ọ́fíìsì ló fẹ́ já mi lẹ́sìn. Tí n bá ti dé ọ́fíìsì, I will do the quotation, I will send it to your mail.
Kò dẹ̀ ń ṣe nǹkan tó máa gbẹ́jẹ̀ lé wọn o.
No, o ti sọ èyí tó wà nílẹ̀ fún mi náà.
We work on that capital tí mo sọ̀rọ̀ ẹ fún.
Lágbára Ọlọ́run.
O sure?
Capital yẹn la máa fi ṣe
Àdè máa rí gbà lẹ́nìí.
Max àárọ̀ la.
Mo mọ̀ ẹ́ náà, ṣé wọ́n ti
Ó yá, Max àárọ̀ la.
Àárọ̀ la.
I swear.
10-9.
I swear. Max, máa send ẹ̀ sí mail ẹ̀.
All right.
Ọlọ́run.
No problem.
Tó bá ti ń dé ọ́fíìsì lọ́la, mail mi ló máa kọ́kọ́ rí.
Okay.
Ọlọ́run máa yẹ kí TikTok, Ọlọ́run máa yẹ kó wọ́n ẹ lé mọ́. So fún mi, ṣé ìwọ ò rí nǹkan kan tó bad nínú ìwà burúkú tí Adéọlá wù yẹn ni?
But Johnson, kí ló máa ń ṣe báyìí? Kí ló tó ń ronú báyìí at this era? No, sọ fún mi, kí ni nǹkan tó bad nínú nǹkan tí Deola ṣe?
So ìwọ ò rí anything tó bad nínú nǹkan tó ṣe?
No.
O ò rí nǹkan tí ó bad nínú kí obìnrin kó gbé ara ẹ̀ lọ bá ọkùnrin wípé òun ní feelings fún?
No, there is nothing wrong. There is absolutely nothing wrong. No, now, of course, tó bá ní feelings fún. Okay, now listen. Let me educate your ignorance. In an advanced country, tí obìnrin bá fi lè like ọkùnrin, ó máa lọ bá a pé, "Hey guy, I like you. I would like to be your girlfriend." Even me, of course, tí n bá rí ọkùnrin kan tí mo like, mo máa lọ bá a pé, "Oh guy, I like you. I like the way you look. Can I be your girlfriend? As in, can we be together?"
Fún mi.
What?
Fún mi.
Excuse me.
This is Africa. Africa la wà, specifically ilẹ̀ Yorùbá, àṣà wa, ìṣe wa ò gbà rárá. Kò sí nǹkan kan tó make sense nínú wípé kí obìnrin kó nítorí pé òun ní feelings fọkùnrin, òun wá fẹ́ lọ meet ẹ̀ fúnra ara òun wípé kóun wá lọ máa sọ fún irú ọkùnrin bẹ́ẹ̀ pé, "Babe, mo fẹ́ fẹ́ ẹ o." Mo ní ẹ jọkẹ́jọ wá, má bínú, ibo ló ti ń bọ̀?
Mo ń bọ̀ láti tàwọn.
Ó ṣe ẹ, ó mà lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ kó bá wa dá sí. Jọ, ṣó lè imagine wípé obìnrin kan wà ẹ tó dáa tán lọ́mọ obìnrin, tó jẹ́ obìnrin tó jẹ́ pé ẹ wọ́n bí nílé rẹ̀ one, secondly, tó jẹ́ pé ó ní làákàyè, mo mí ní làákàyè, tó tún wá jẹ́ wípé irú obìnrin bẹ́ẹ̀ ní ojútì,
Ṣé ó ní ẹ̀tọ́ fún irú obìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kó wá sọ pé òun nífẹ̀ẹ́ ọkùnrin kan, kó wá lọ gbé ara ẹ̀ bá ọkùnrin yẹn pé èmi rèé o, jọ̀ọ́ o, mo nífẹ̀ẹ́ o, mo fẹ́ kó o máa fẹ́ mi, àbí èmi fẹ́ máa fẹ́? Ṣé òun ló máa sọ pé òun fẹ́ máa fẹ́ ni, àbí yẹn ló máa fẹ́ máa fẹ́? Ṣé ó make any sense?
No, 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 Joke, Joke, I would like you to contribute. Don't just stare. Sorry, guy, you need láti grow up. Let him understand that we are in an advanced world.
Ọ lábúlé Ẹ̀gbá o, ẹ̀ ń tọ́ra yín.
Hey guys, ẹ má bínú, mi ò sí mood. I will see you guys later.
No, o bó tiẹ̀ jẹ́ ẹ Jọkẹ́.
Jọkẹ́, fi sílẹ̀, fi sílẹ̀.
Well, ẹ jẹ́ ẹ sọ̀kan fún ẹ.
Jọkẹ́, mo máa fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀.
Kí ni?
Má bínú, ṣé ìwọ àti Jídé ń fẹ́ra yín?
Jídé? Ọ̀rẹ́ lásán lèmi àti Jídé náà. Kí ló rí?
Pẹ̀lú bẹ́ẹ̀ méjèèjì ṣe máa ń ṣe yẹn.
We are good friends.
But ṣé o mọ̀ pé ìwọ lọmọ mi wá sí àdúgbò yìí? Then tí bá ń kọjá, táwọn èèyàn bá fẹ́ béèrè lọ́wọ́ mi, wọ́n máa ní ọ̀rẹ́ yín àti ọkọ wọn kọ́. So like, tí wọ́n bá ní nǹkan kan tí wọ́n rí ni, wọn ò ní máa béèrè bẹ́ẹ̀.
Ará àdúgbò wọn ò lè rí kọ́ máa sọ.
Yeah.
Wo ìwọ̀fà lẹ́nu. You are my friend. Huh? Mi lè parọ́ fún ẹ. Ṣó ti yẹ kò sọ́gbọ́n kí wọ́n rí ọkùnrin àti obìnrin kọ́ máa ṣe wọléwọ̀de, kọ́ máa feel pé bóyá wọ́n fẹ́ra wọn àbí wọn ò fẹ́ra wọn. But then mi ò lè parọ́ fún ẹ. Èmi àti Jídé, we are just good friends, nothing more. Just like bí wọn náà ṣe jẹ́ ọ̀rẹ́ mi, kò rí kó sùn. The difference is obìnrin lèwọ, ọkùnrin ni Jídé. Ṣó ti yẹ ẹ bẹ́yẹn?
Okay o, mo ti gbọ́ nǹkan tó sọ, but ó ṣì ń yà mí lẹ́nu.
Ó ìwọ ló mọ̀, ó tiẹ̀ ní ìwé kan tí mò ń wá tó wá important. But then, ó yẹ kí Jídé ti dé náà.
Kó wà láàárín.
Jẹ́ kí n lọ check ẹ̀. Ó lè lóun fẹ́ lọ kà ní library bẹ́yẹn. Mò ń bọ̀.
Baby mi.
Jídé, what's up?
I'm fine. Wọ́n kọ́?
Oh, okay.
Jọkẹ́, mo dẹ̀ ní nǹkan kan tó important mo fẹ́ bá ẹ sọ.
Eléyìí tó serious. Bẹ́ẹ̀ ni pé, I don't know, kí ló ṣẹlẹ̀? What's going on?
Stop, jẹ́.
You have a gift for me?
Yeah, mo ní gift fún ẹ ní sọ.
But ò fa nylon, ò fa bag.
Ẹ kò dìgbà tí n bá fa nylon náà, ó ṣàrọ̀wọ́ mi lápò. Ó wà lápò mi.
Kí ló wà lápò yìí?
Ah, mo ní mo ní gift fún ẹ, o ti ń béèrè, ṣé mo máa sọ ọ́ ni?
Ok, ẹ jẹ́ ká rí.
Ẹ yá díjú ẹ̀ náà.
Ah ah, ó lè tó yẹn ni.
A ó lè jù yẹn lọ. Èmi ni mo fẹ́ fún ẹ ní gift, so díjú, tó bá máa lajú báyìí, wàá kàn gbà ni.
Ó yá jẹ́ gold chain or diamond bracelet.
O lè ní ẹ.
Àbí?
Mi ní sọ, díjú màá fún ẹ.
Ok.
Má lajú o.
Ṣé kí n lajú?
No, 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 no. Okay, oh, okay, lajú báyìí sí.
Tada!
I love you, Jọkẹ́. Will you marry me?
Jídé.
Yes, Jọkẹ́.
Ṣé wọ́n ń dì ẹ́ ni? Ṣé mo nǹkan tó ń ṣe ṣá?
Of course.
This is Jọkẹ́, your best friend.
Yes, na mo mọ̀ pé wọ́n náà ní now. Ah, reason gangan tí mo ṣe love ẹ nìyẹn.
Kò lè work.
Why?
Jídé, kí ló dé tó ń ṣe báyìí now? We have been together for a very long time.
So?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti bẹ̀rẹ̀ lọ́wọ́ wa tó sọ pé kò sí nǹkan kan. We are just friends. What should we tell them?
Àwọn èèyàn yìí gangan náà ní problem tá a jọ ní. Belief tó wà lórí gbogbo wọn ni pé okay, àwọn méjèèjì ń fẹ́ra wọn. Tí wọ́n náà bá dẹ̀ check ẹ̀ dáadáa, èmi àti ẹ wà compatible now.
Jídé, please let me get something right.
Okay.
Jídé, ọjọ́ wo ló ti ń ro gbogbo ilé?
Ó ti wà lórí mi tipẹ́tipẹ́ náà. Mo ti ṣọ́ ìwà ẹ, mo ti rí ẹ pé okay, ó yẹ lẹ́ni tí mo lè fi ṣèyàwó.
So that means I've not been safe in this house.
Ah, I don't understand.
Jídé, sọ o lè wọlé kó rape mi O lè fi tipá bá mi lò pọ̀ nìyẹn náà.
I know Mo ṣe máa rape ẹ? Kò possible now. Ah, ṣé mo ìgbà tẹ́mi àti ẹ ti jọ sùn tí mi ń fọwọ́ kàn ẹ́ rí?
But why are you coming Now to tell me that, oh, like, how is this even possible?
Because time ti tó náà tí mo láti sọ. I love you, Jọkẹ́.
Please get out.
Thank you.
Jídé, jáde kúrò nínú ilé mi. Jáde kúrò nínú room mi. Kí ni gbogbo eléyìí náà?
Jọkẹ́, kò lè tó báyìí náà, take it easy. Ó kàn sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀ fún ẹni.
Ọkàn ẹ̀ ò ní balẹ̀.
Ó dé ń sọ bí ẹ pé nǹkan tó ṣe ó ti pọ̀ ju kéèyàn dẹnu. Kí ló wà níbi kéèyàn dẹnu fẹ́ kọ́yàn?
Rádíkẹ́, please. Ìbádà kò dákẹ́. Má dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jídé, jáde kúrò nínú room mi.
Kí n jáde kúrò nínú room?
Right now.
All because mo sọ fún ẹ pé mo love ẹ, o ò ní gba ring lọ́wọ́ mi.
Okay, tó bá lò ní lọ, èmi á lọ.
Oh, no, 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 kò ní
No, tó bá kúrò, èmi á kúrò fún ẹ náà.
No, ní ìdá kẹrù. Thank you. Thank you.
Tàmí. Abeg! Kò lè kí ni tó. Látijọ́ tèmi àti Jídé ti wà nínú ilé. So Jídé ti ní mind. Oh my God.
Kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀, it's not a crime. Kò sí nǹkan tó bá dé pé èèyàn nífẹ̀ẹ́ náà.
Kí ló dé tó lẹ̀? Fẹ́ fẹ́ mi fẹ́ ṣọ́.
Oya, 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 Rádíkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo bí lọ.
Ẹ ń bò ló ń lọ náà. Àríkẹ́, ìwọ náà gbẹ́rù. Ọ̀rọ̀ yóò tí ì le tó báyìí náà. Kí ló wà nínú nǹkan tó wà nílẹ̀ lónìí pé mo propose sí ẹ ṣe wá dé pé kó máa gbé bàpò ń bò ń bínú lọ?
So ọ̀rọ̀ yìí ò ní meaning, ọ̀rọ̀ yìí ò sound funny, kò sound so weird or like kò sound strange sí.
Of course now.
Kò ní bákan lára ẹ̀.
Yes now.
Jídé, ó dàbí ẹni pé mo ti mọ motive ẹ̀, kò dé ní work. Mi ò save money nílé and I need to leave.
Hello. O save mọ́ nínú ilé tèmi àti ẹjọ́ wa. Joshua lè káyé ìgbà tèmi àti ẹ ti sùn tí mi ò fọwọ́ mi kàn ẹ́ rí.
Ìgbà yẹn nìyẹn. Jídé, this is not you that I know before. This is not you.
Èmi náà lélẹ̀ iná kò sẹ́sẹ̀ nù nǹkan tí mo bá ẹ sọ pé òkè mo love ẹ o. Ó dẹ̀ ti sọ pé kò ṣeé ṣe náà nìyẹn. Ìyẹn ò tí wàá tó pé kẹ́kẹ́ kẹ́rù náà. Rádíkẹ́, ṣe bí ìwọ náà fún rẹ ó mọ̀ náà.
Mi ò mọ nǹkan kan.
Hello.
Mi ò mọ nǹkan kan because ẹ̀yin méjèèjì mo bá yín bíbí ni now. So mi ò dẹ̀ mọ nǹkan tó wà láàárín ẹ̀yin méjèèjì, so kò sí nǹkan tí mo fẹ́ sọ sí i.
Rádíkẹ́, má tiẹ̀ bá rojọ́, má bá rojọ́, jẹ́ àlọ́.
Rádíkẹ́. Rádíkẹ́. What's up? Ah, kí ló ṣe é tó ń sùn?
Kò ní kí n láti.
Jọ bó ní Jọkẹ́ lọ mi rí.
Jídé. Ṣọtí yá mi ìjọkẹ́ nìyẹn. Lẹ́yìn tó dágbére fún ẹ pé lọ sọ́dọ̀ mọ́mì.
Oh my God. Ṣé wọn kí mo ti gbàgbé pé ó dágbére fún mi pé òun lọ sọ́dọ̀ mọ́? Ok, ẹ máa pè. Kí ló ń ṣẹlẹ̀ wò jáde ni?
Mo ṣe máa jáde, mo kàn ní kí n relax díẹ̀ ni.
Okay, that's good.
Ìwọ ńkọ́?
Àyèmí kẹ̀ mo ti jáde tán sìn tí ò tẹ̀ tún wá sí òun lé.
Okay o. Go take care.
Ti jáde, all right. Enjoy rẹ̀.
Yeah.
All right.
O ṣé, mo dúpẹ́. Inú mi dùn gan-an fún àdúrà òwúrọ̀ tí o ṣe fún mi. Láti inú ọkàn mi, èmi náà ṣe àdúrà èyí tó jù báyìí lọ fún ẹ. Love you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Happy birthday
to you.
Congratulations, darling.
My nigga.
Oh, sọ fún mi. Wow.
Yeah, come now.
It's a surprise, you know.
Yeah, Yeah.
We made it. Yeah.
Anyway, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ wà níbí. Because tí ò bá sí ẹ̀yin ni surprise birthday tí a plan yìí tó dẹ̀ work.
The work.
Kò bá má ṣe ṣe. Reason tí mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe yìí ni pé mo ń try láti fi ẹ̀mí ìmoore hàn sí Adéjọkẹ́.
Yeah, it's worth it. It's worth it.
She's very special to my heart.
I get it, bro. I get it.
I'm not joking.
I get it, bro.
Oh, God.
Ṣé mọ̀ wípé láti ìjọ́ tán ti bí mi up to date, mo ò tí ì rí èèyàn tó mọ̀ wá mi bí Àjọkẹ́.
Wow.
Oh my God.
Obìnrin bí irú tiẹ̀ tún wá ṣọ̀wọ́n, oníwà tútù bí ẹyẹ àdàbà.
Yeah, I can testify.
So, Àjọkẹ́, thank you so much. Thank you. Happy birthday.
A round of applause. A round of applause. Okay, thank you, thank you, thank you. Gẹ́gẹ́ bí Jídé ṣe sọ, ẹ ṣé gan, mo dúpẹ́. So ìpele tó kàn ń sìn, òun ni ìpele bí celebrant bó ṣe máa gé àkàrà òyìnbó.
Yes.
Yeah.
So nǹkan tí a máa lò tó máa jẹ́ symbol ìfẹ́, which is love.
Okay.
So tí bá ti pè é láti àkọ́kọ́ dé orí hí, so kẹ́ ti mọ̀ pé àwa pè papọ̀ lẹ́ẹ̀kan náà, á kàn gé.
Cut.
So let's go. Ó yá, di ọ̀bẹ mú. Di ọ̀bẹ mú. Okay. From the first letter. L O V Love.
Congratulations, baby.
Okay, ẹ ṣé, ẹ ṣé. Ó ti gé àkàrà òyìnbó yẹn. In fact, ọwọ́ ẹ̀ smooth. Ọwọ́ kan ló gé. Ṣàpálí. So, okay, thank you, thank you.
Please let me I am really overwhelmed. Like, indeed a surprise.
Yeah, nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ náà ló
I told you.
Jide, I can't even thank you enough.
Come on now, Sure.
Ṣé gan, you're indeed a good friend. Thank you. And to everyone that is present here, ṣé gan.
Yeah.
Thank you. Radeke, you did not tell me this is happening.
It's a surprise.
Yeah, it's a surprise. Yeah.
Again.
All right. Àmín o. Àmín, àmín.
Thank you.
So, ẹ ṣé, ẹ ṣé gẹ́gẹ́ bí celebrant ṣe sọ. And so the next level tá à ń lọ sí òun ni pé ká bẹ̀rẹ̀ sí ní jẹ, ká máa mu. So lẹ́yìn yẹn, kí ọmọ ọlọ́jọ́ bí àti ọkọ ẹ̀ kan bọ́ síwájú wá ń bí ìbáyìí, kan wá fẹsẹ̀ rájò nǹkan tá a fẹ́ báyìí.
Sorry, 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 sorry. Jẹ́ kí n rí ẹ. No, ẹ lè máa mú cup, ẹ máa mú cup, ẹ máa mú cup, ẹ máa bẹ̀rẹ̀ yẹn sí náà.
Enjoy, guys.
Surprise kan tí mo fẹ́ ṣe fún ẹ̀yìn dẹ̀, kí ló ṣe tó ń ṣe ọmọ lọ́jọ́ bí àtọkọ ẹ̀?
Somebody should sign me.
Ẹ mú mi mú kó ẹ.
Ọ̀rẹ́.
Yeah, so, okay. Mo ní surprise kan tí mo tún fẹ́ ṣe.
Okay.
Yes, but time tí mo fi fẹ́ ṣe yìí. Ẹ get.
Full of surprises.
So, ẹ máa gbà mí láàyè kí n ṣe tó ṣe wù mí, ṣe understand? Radike, this is serious.
The floor is yours, my bro.
I just have to do it. I have to be a man.
Do it.
Radike. Radike, please marry me. Ẹ kàn bá mi sọ fún un kó sọ yes.
Say yes.
Radike, please.
Yes.
Thank you. Thank you. Thank you. Thank you.
Yes.
Thank you. Thank you.
Thank you, everyone, for celebrating me today.
Yeah.
And as you can see, it is a double celebration.
Wow! We'll get there.
Ọ̀rẹ́ mi, ó ń propose, like let me say, ó propose sí ọ̀rẹ́ mi.
Yeah. Sorry.
That's so wonderful. Okay, Radike, congratulations, baby.
Àjọkẹ́, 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 Àjọkẹ́.
Congratulations.
Radike, sọ fún mi, báwo ni Jídé ṣe ní feelings fún ẹ? Torí Jídé tí mo mọ̀, kò kí ń propose o. Ó máa ní nǹkan kan tó ṣe àbí tó ń ṣe tó máa prompt ẹ. Sọ fún mi.
Well, àwọn nǹkan tó ń ṣe náà ni mo copy.
Bí kíni ẹ̀?
Tí n bá ti jí láàárọ̀, màá message ẹ with prayers. Then kó tó jáde láti inú yàrá ẹ̀, màá ti prepare breakfast ẹ̀. And so on.
Really?
Yeah.
Okay. Ẹ ṣùgbọ́n ọjọ́ wo ló wá ráyè gba owó gangan ló ráyè gbogbo eléyìí tó ń ṣe messages, prayer, sending all that?
Ìgbà tó travel, tó lọ sọ́dọ̀ mọ̀mísí yẹn. Táwọn ẹni mo ń ṣe àwọn nǹkan tí mò ń ṣe yẹn. Then I was just trying to fill your gap so that mi fẹ́ jẹ́ kó miss ẹ jù. So I was just trying to help.
Kó má miss me jù.
Yeah.
Okay. Thank you for helping. But then, Radike, sọ fún mi. You know you're my friend, right?
Yeah.
Mi fẹ́ kó fi nǹkan kan bò fún mi.
Okay.
Ṣé o ti ní feelings fún Jídé before all this? Àbí, like, I really need to know what prompted it, because the last time I checked, mi ò rántí ìgbà tí mo sọ fún ẹ wípé mo gap kan wà tí mo ní kó feel. So what prompted it? Let me just know.
Mo ní feelings fún, but kò dé level yẹn. Not that really.
Okay. I love your ring.
Thank you.
It's so nice.
Thank you.
Ẹ kú oríire.
Ọ̀rọ̀ ìfẹ́ adùn bí oyin.
Honestly, kò ń ṣọ̀rọ̀ eré, ó ti sú mi. Yes now, because tá bá ti lè jí ń bí, same routine ni, same thing là ń ṣe every day. Èmi ò dẹ̀ like ẹ̀. Ah.
So, bá ṣe máa gbogbo ti sùn.
Ah, ó ti sú mi, má jẹ́ n pàrọ̀ fún ẹ o. Orí nǹkan kan tá à ń ṣe náà. Ìwọ ló kàn tún jẹ́ kí n máa enjoy ẹ̀, kí là ń ṣe? Ó gẹ́gẹ́ tó mọ̀ kó mọ̀ tí mo kàkàn tiẹ̀ ti kúrò ń bí, so. Honestly. That's good. Yeah.
Tosin, bóyá kò pè padà.
Yeah.
Jídé busy.
Àjọkẹ́.
Jọkẹ́ kí ló? Kò fẹ́ disturb wa ni. Yeah. At least ọmọ ojú lòun náà náà.
Jídé.
Ma, ma.
Pẹ̀lú gbogbo smartness ẹ̀, pẹ̀lú gbogbo stubbornness ẹ̀. Oh, come on, escape. No, you can go.
Can't.
No, let me tell you something.
Okay.
Ṣorí nǹkan tí ojú ẹni tó máa ń take love for granted, nǹkan tójú wọn máa ń rí, ó máa rí lẹ́nu.
Jọ, jọ, jọ. Mi take love for granted.
Oh, really?
Yes, mi mọ̀ ni.
Oh, really? So, Jide, you want to tell me that right in front of you, you cannot sense that I have a soft place for you in my heart? Like, you can't see that.
I'm sorry, mi.
So what's that ring all about?
Ah, mi mọ̀, mi lójú.
No, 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 tell me, what's that ring all about?
Ojú inú ló fún mi problem, mi lójú inú ni. Kálẹ̀ fẹnu sọ mi bá ti mọ̀. My bad, my bad.
Oh, you're bad.
Mo máa correct ara mi.
You're bad.
Yeah, mo máa gbọ́rọ̀.
That's too late. No. Kò yẹ kó le tó yìí náà, Jọkẹ́. Lóòótọ́ Jídé mess up. Mess up big time. Ikú lèrè ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n I won't do that. I need to be strong. Joke, you can do this. You're a superwoman. No, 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 no. I can't do this. Alátiṣe mi á máa ti ṣe rẹ̀. I think I know what to do.
Àjọkẹ́, kí ló lè tó gbogbo ètò ń ṣe yìí náà? Ó dẹ̀ mú gbogbo ẹ̀ kúlẹ̀kúlẹ̀, Àjọkẹ́. Bó ṣe rò pé solution sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ní kó park kúrò nílé, kó lọ gbalé.
Jọ sọ fún mi, kí ni solution? Ṣé kémi àti Rádíkẹ́ máa ṣorogún nínú ilé ni?
Orogún? Àjọkẹ́, orogún bíi ti báwo? Nǹkan tó ń sọ ò yé mi. Àjọkẹ́, ìwọ ni mo expect pé kí inú ẹ dùn jù pé, ah, okay o, at the end of the day, ọ̀rẹ́ mi tiẹ̀ ló padà fẹ́. Àlejò yẹ kí inú ẹ máa dùn ní now.
Kí inú mi máa dùn?
Yes.
So torí pé kí n lè mú inú ọ̀rẹ́ mi dùn ní kí inú tèmi bàjẹ́?
Inú ẹ bàjẹ́? Kí ló fẹ́ máa bà inú jẹ́? Ìwọ àti ta ni? Kí ni nǹkan tá à ń sọ? Nǹkan tó ń sọ. Àjọkẹ́, ṣe mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ṣe mọ̀ pé láàrin mi àti ẹ, ṣe mọ̀ pé ó yìí ń jọ mí lójú náà? Àwọn nǹkan tó ń ṣe yìí ń jọ mí lójú, ó ń yà mí lẹ́nu náà.
Gẹ́lẹ́ bó ṣe jọ mí lójú. Ó jọ mí lójú gan ni. But then wo, Jídé, jẹ́ kí n máa lọ.
Bá bíi ti báwo?
Kí nǹkan tá ò lérò kó má lọ ṣẹlẹ̀.
Àjọkẹ́, Àjọkẹ́, don't do this to me now. Ó kàn tí ẹ̀ ro relationship pé kò tiẹ̀ wo friendship tó wà láàrin èmi àti ẹ. Wàá dẹ̀ gbẹ́rù, wàá dẹ̀ lọ gbalé, wàá dẹ̀ wà òkè ńbẹ̀ náà. Kí ni nǹkan tá à ń rò tó fẹ́ ṣẹlẹ̀? Kí ni nǹkan náà?
Jídé, do you expect me to be in this house with you and Radike? Báwo ló ṣe fẹ́ kí n feel? Fọ̀rọ̀ ṣíra rẹ̀ wò náà. Jídé, let me go, please.
Àjọkẹ́ now.
Jídé, stop it.
Ṣájọkẹ́ love mi ni? Àbí kí ló? Bọ́bí àti ẹ̀ ò ní conversation rí náà.
I would rather get my first choice. I would rather get my heart.
Àjọkẹ́ ti lọ.
Lọ síbo?
Ó ti kẹ́rù kúrò nílé, ó lóun ò lè stand ẹ̀ pé kóun máa rí mi àti ẹ̀.
Ó kúrò nílé?
Yes náà, ṣé mo fẹ́ parọ́ ni? Ó ti kó gbogbo ẹrù ẹ̀ náà.
Or nothing else. Second choice. Second choice.
Jọkẹ́, mo mọ̀ pé ìdùnnú mi ló máa ń wá ní gbogbo ìgbà. Nítorí ẹ̀ ló ṣe mú mi wá sílé ọ̀dọ̀ ẹ̀. Kí Sọjí kó má bàa lù mí pa.
Ẹ ṣé nǹkan tí mo ṣe wá burú jù ni tó fi lérò pé ibi ló yẹ kó fi san fún mi?
Jọkẹ́, mi ò fi bí san ire fún ẹ o. Ó ò fìgbà kankan sọ fún mi pé wà àti Jídé ń fẹ́ ara yín. Àbí o nífẹ̀ẹ́ Jídé? Mi ò dẹ̀ lè mọ̀ pé wà àti Jídé ń fẹ́ra kí n gbọ́ ọkọ mọ́ ẹ lọ́wọ́.
Radike, please stop all these flimsy excuses. Radike, o ò lè sọ fún mi wípé o notice pé ìkan nínú èmi àti Jídé á nífẹ̀ẹ́ ara wa. Obìnrin ní ẹ̀nà, Radike.
Nítorí ẹ̀ ni mo ṣe béèrè ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nígbà yẹn. Ó dẹ̀ sọ fún mi pé ẹ ò fẹ́ ara yín. Jọkẹ́, you know me, I can't betray you. Mo lè betray ẹ láéláé.
Radike, with all honesty, mo mọ̀ pé o lè betray me. I know that for sure. But I'm pained. I mean, I am hurt. Because Jídé lẹni tí ọkàn mi fẹ́. Jídé lẹni tí ọkàn mi yàn. Gbogbo nǹkan tí obìnrin ń ṣe fún ọkùnrin láyé, mo ń ṣe fún Jídé. But Jídé never sees it. Kí ni mo tún fẹ́ ṣe? So, it is not that pé mo ń bínú sí ẹ. Ṣùgbọ́n it seems my expectations are too high. Because mo lérò pé lọ́jọ́ kan lọ́jọ́ kan, bóyá Jídé àti ẹ̀ sit me down. Bóyá Jídé máa wojú mi. Á sọ fún mi wípé, "Jọkẹ́, I love you," just the way he did to you. But no, that never happened.
Ó wá ní kí n má sunkún, ó ní kí n má bínú. It's hot.
Tó bá jẹ́ pé Jídé ló máa múnú ẹ̀ dùn, mo ṣetán láti turn proposal yẹn down. Máa fi Jídé sílẹ̀ fún ẹ. Máa relocate. Lẹ́yìn ìgbà tí ẹ bá.
No, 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 Radike, no. No, you're not going to do that. Like, you won't do that. See, Jide is now yours. And it's going to be yours forever. Mi ò ever lérò, mi ò ever lọ́jọ́ ayé mi rò wípé mo máa jẹ́ second choice. No, you have already said yes. You can't go back on your words. Sorry, Jide jẹ mí lógún gan. He is my number one priority. I love Jide with all my heart. I can sacrifice my heart for Jide. Mi ò lè bá Jide nínú jẹ́, so you won't do this. But you know what?
Yes.
Mo fẹ́ kó ṣèlérí kan fún mi.
Okay.
Just promise me you're going to do it for me.
I will. I will.
I love Jide so much. Jide means the world to me. He's the love of my life. Mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan. Jọ̀ọ́ torí Ọlọ́run Adékẹ́. Gbogbo nǹkan tí Jídé bá fẹ́ ni kó bá fẹ́. Jídé love prayer messages. Jídé love food. He loves food a lot. Especially amala, that's his best food. Jídé fẹ́ràn obìnrin tó bá ní ìrẹ̀lẹ̀. Kò nífẹ̀ẹ́ obìnrin oníjàgídíjàgan. Please, I want you to be a good wife to Jide. Just do everything that will make Jide happy. If you can do that, I will be at peace. Radike, no, you're not going to go back now. Just, you've said yes, and that yes is going to be forever. I am happy for you. Kò ṣe pé mo ń bá yín jà. Radike, it's okay. I'm with you. Ọlọ́run á pèsè ọkọ tèmi fún mi. Bóyá mi ò dẹ́kọ́ wípé mo máa ní adé lórí. Bóyá mi ò kọ́ wípé mo máa fi ọkùnrin tó máa nífẹ̀ẹ́ mi dénúdénú, because I love Jide a lot. But you see you, when you are happy, I am happy. Radike, I would be very glad if you can just do this for me, please.
Yes, I will. Thank you, my very good friend. I will never disappoint.
Ní Rádíkẹ́ wà tí fóònù ẹ̀ ring yìí. Rádíkẹ́, ó ló wà tí fóònù ẹ̀ ring. Ah, irú oorun wo lélẹ̀? Irú oorun wo ló sùn tí fóònù ẹ̀ ring báyìí, Rádíkẹ́? Babe, fóònù ẹ̀ ring jọ. Ah, ọkàn wọn máa sùn bíi pé kinní kan, Rádíkẹ́. Rádíkẹ́, fóònù ẹ̀ ring. Kí ni? No, kò possible now. Ẹ Rádíkẹ́, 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 wò mí. Rádíkẹ́, kí ló ṣẹlẹ̀? Fóònù ẹ̀ ring, Rádíkẹ́. Ah! Hey, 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 hey. Kí ló ṣẹlẹ̀? Ta ló, Rádíkẹ́, ta ló wọlé? Ta ló pa ẹ́? Ṣé bí èèyàn yìí máa ń kú náà nìyẹn ni, Rádíkẹ́? Rádíkẹ́! Ah! Hey, hey, kí ló fẹ́ ṣe?
Kí ló dé tó fi pa ọmọbìnrin yẹn?
Èmi kọ́ ni mo pa.
Má sọ fún mi bẹ́ẹ̀.
Mi ò lè pọ́ lólùfẹ́ mi.
Àmọ̀ròyìn, àmọ́ gbogbo ọgbọ́n tẹ̀lé dá. Nǹkan tí mo fẹ́ kó sọ fún mi pé kí ló dé tó fi pa?
Mo ti sòótọ́ fún yín, mi ò lè pẹ́ níbi ọkàn mi.
Ẹni bí ọkàn tiwọ́. Ìwọ kọ́ ló pa àbí?
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mo pa.
Ẹ̀yin mélòó lẹ jọ ń gbélé?
Àwa mẹ́ta la jọ ń gbélé tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Ẹnì kẹta ńkọ́?
Ó ti kó jáde ní last week.
Ní last week. Ẹ̀ẹ́n. Kí ni ìdí tó fi kó jáde?
Ọ̀rẹ́ ni Rádékẹ́ àti Àjọkẹ́. Ọjọ́ tí mo propose sí Rádékẹ́, bájọkẹ́ ṣe kó jáde nìyẹn pẹ̀lú bínú.
Bínú kó jáde. Ṣé mo bí tájọkẹ́ ń gbé tó kó lọ?
Mo mọ ibi tó kó lọ. Bọ̀ kí ló kàn Àjọkẹ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ó ṣe fún àwa láyè ká wa ṣiṣẹ́ wa. Ṣe bó mọ ibi tó ń gbé? Ẹ̀hẹ́n.
Jẹ́ ká ṣiṣẹ́ wa. Agbófinró àti ọ̀tẹlẹ̀múyẹ́ ni wá.
Okay.
Ikọ̀ tá a ṣe wá gọ́gọ́ nítorí ikú ọ̀rẹ́ yín yìí, Rádékẹ́, torí ẹ̀ gọ́gọ́ la ṣe wá báyìí.
Ẹ́ Rádékẹ́ kú kẹ̀? Kí ló ṣe nígbà wo?
Ẹ wo, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fáwa náà.
Ẹ wo, bó ṣe ya ẹ̀yin lẹ́nu náà ló ṣe yà wá lẹ́nu. Àmọ́ torí pé a gbọ́ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ nìyẹn, òun náà ló jẹ́ ká wá pé ká lè wá fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò, kẹ́ lè bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó fa ikú ẹ̀. À ní pẹ̀yìn lépa actually.
Okay, kò sí problem.
Jídé jẹ́ ká mọ̀ pé ilé kan náà ni ìwọ, olóògbé àtòun jọ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Jídé sọ pé ìwọ ló mú Rádékẹ́ wá síbi tẹ́ mẹ́tẹ̀ẹ̀ta jọ ń gbé, ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni.
Jídé jẹ́ ká mọ̀ wípé bí ọ̀sẹ̀ tó kọjá ló kó kúrò nínú ilé tẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta jọ ń gbé nítorí pé òun propose sí olóògbé ọ̀rẹ́ ẹ̀.
Ẹ parọ́, àmọ́ ẹ̀wọ̀ èmi kọ́ ni mo pa Rádékẹ́. Mi ò lọ́wọ́ sí ikú Rádékẹ́. Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ Jídé, ṣùgbọ́n ìyẹn ò ní pé kí n pa ọ̀rẹ́ mi. Bí mo ṣe nífẹ̀ẹ́ Jídé ni mo ṣe nífẹ̀ẹ́ Rádékẹ́ bákan náà.
Ìfẹ́ tó wá ní sí Jídé yẹn ó pọ̀ gan-an ló fi wo pé bóyá tó bá lè pa ọ̀rẹ́ ẹ, wàá lè padà fẹ́ Jídé, àbí?
Nǹkan ọlọ́pàá kò rí bẹ́ẹ̀, mi ì lè parọ́ fún yín. Èmi kọ́ ni mo pa.
A dẹ̀ tún gbọ́ wípé Rádékẹ́ fúnra rẹ̀ ti wá bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ fún pé ó ti gbọ́, ó ti dáríjì.
Lóòótọ́ ló ti wá bẹ̀ mí, mo dẹ̀ ti dáríjì. Ẹ wo, mo nífẹ̀ẹ́ Rádékẹ́ gidi gan ni o. Ìdùnnú ẹ̀ ló jẹ mí lógún.
Ó ṣe wá sọ fún, kó sọ fún tọkàntọkàn wípé ò tí ì dáríjì.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ wo, okú ò kí ń farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀ ọ́. Mi ì lè parọ́ fún yín, mi ì mọ nǹkan kan nípa ikú Rádékẹ́. Ọ̀rẹ́ mi ni Rádékẹ́, mi ì mọ nǹkan kan nípa ẹ̀. Kódà mo sì send new month message sí i. Ẹ lè check orí fóònù mi tó wà lọ́wọ́ yín, ẹ máa bá message yẹn bẹ́ẹ̀.
Jídé.
Sir.
Fóònù Rádékẹ́ dà?
Fóònù ẹ̀ máa wà nínú ilé. Toríjọ́ tí mo wọlé, fóònù ẹ̀ ring. Ni mo mú fóònù yẹn, bí mo ṣe bá òkú ẹ̀ nìyẹn, mo kàn sọ síbì kan nulẹ̀ ni. Ó wà nulẹ̀.
Okay.
Ah, good. Ah, ẹ káàsán.
Báwo ni?
Yeah. Ẹ jọ̀ọ́, Sọjí ni mo béèrè.
Sọjí?
Yeah.
Ṣé bíbá ló ń gbé ni?
Ah, no, ó ní ọ̀rẹ́ òun kan ló ń gbé bí. Fóònù tèmi wipe. So mo need number ọ̀rẹ́ wa kan, Engineer Ọlálẹ́yẹ. So mo wá wò pé tí n bá rí ọ̀rẹ́ tó ń gbé bíbá yẹn, ó máa fún mi nọ́mbà Sọjí tó jẹ́ ọ̀rẹ́ tèmi. Sọjí yẹn á lè fún mi ní nọ́mbà Engineer Ọlálẹ́yẹ.
That's good.
Ọjọ́ wo lẹ̀yin rí Sọjí?
No, last week Thursday ni.
Bí time wo?
Thursday.
Around 2 p.m.
Thursday.
Yeah, last week Thursday.
Ó lẹ rí Sọjí ọ̀rẹ́ yín yẹn bíbá
Ní bíbá
Àbí ṣé anybody ò gbé bíbá yẹn mọ́ ni?
Wọ́n gbé bẹ́ẹ̀, but kì í ṣe bíbá yìí Sọjí gbé. Sọjí, in fact, ọ̀dọ̀ ò jìnnà sọ́dọ̀ tá wa.
Àwa mọ bí tí
Àwọn àbí tó ń gbé. Ọ̀rẹ́ yẹn náà sí bíbá yìí.
Ẹ wo bọ́lá ṣe máa ń ṣiṣẹ́ o.
Ẹ jẹ́ ká jọ débẹ̀, ibi ọ̀nà bẹ́ẹ̀ ni.
Oh, okay.
Ilé ẹ̀ gọ̀gọ̀.
Ẹ ṣé.
All right.
God bless you.
Mr. Ayinde.
Sir.
Báwo ni ẹ ṣe mọ Sọjí? Báwo dẹ̀ ló ṣe jẹ́ sí yín?
Mo mọ Sọjí through àwọn ọ̀rẹ́ mi.
Builder ni Sọjí.
Yes, a mọ̀ pé builder ni, àmọ́ báwo la ṣe lè rí?
Area táwọn ọ̀rẹ́ mi ń gbé yẹn náà ló ń gbé, àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ through ẹ̀. Mo mọ̀ pé tá a bá dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi yẹn, ó likely ká get Sọjí.
Ok, ẹ ṣì máa ṣèrànlọ́wọ́ kan fún wa.
Kí ni mo tún fẹ́ ṣe?
Ẹ máa mú wa débi táwọn ọ̀rẹ́ yín wà ní.
Ìyẹn lè má lè work, but máa describe ẹ ṣe máa débẹ̀ fún yín.
Ok, alright, ẹ ṣé.
All right.
Ṣé o lọjà ní pẹ́ ni kò dáhùn tó ń gbọ́n bí kíní?
Ó dánbò díẹ̀, ó dánbò.
Ẹgbẹ̀rẹ́.
Yes sir. Yes sir. Ẹ jọ̀ọ́, à ń béèrè Mr. Lẹ́kan ni.
Lẹ́kan?
Àwọn ni.
Are you mad or something? Orí ẹ dàrú ni. Bolówó tí wàá tó náwó sí mi. Kí lẹ fẹ́ jàre?
Kò sí wàhálà. Mr. Sọjí gangan là ń béèrè. Wọ́n á ní pé tá a bá ti rí Mr. Lẹ́kan, wọ́n máa lè sọ ibi tí wọ́n bá wà fún wa.
Ọ̀rẹ́ làwọn méjèèjì.
Èmi ni Lẹ́kan, ẹ má dá wèrè lóhùn.
Yes sir.
Kí ló dé yìí ò pé nọ́mbà SOJ?
Mo ní nọ́mbà wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó jí fún mi lọ, mo lose contact wọn. Nǹkan tá a tiẹ̀ ṣe wá wọn fún gangan dé pé wọ́n ti bẹ́ mi kọ́ ilé rí. So sister mi ó ṣẹ̀dé láti ìlú òyìnbó ni.
Mo ti rí, mo ti rójú wọn.
Thank you, sir.
Òun náà fẹ́ ṣe lè tiẹ̀ mọ́ ní wá ẹni tí mo mọ̀ pé ó reliable tó dẹ̀ máa fún ẹ ní nǹkan tó o fẹ́, òun ni Mr. Sọjí.
Ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́ bí tẹ bá dé yẹn. Ẹ̀yin omi gángan ni alẹ̀ báyìí ni. Alẹ̀ gan. Òní nìkan lèmi àti ògùn tí ìra àìjọ wà ní gbogbo àná ìjẹta ni. Ẹ̀sùn jẹ́ ẹ̀sùn jẹ́ èwo ló ṣe?
Mo wà òkè, kí ló ṣẹlẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ rèé, àwọn kan ni wọ́n wá ìwá, wọ́n júwe ọ̀dọ̀ mi fún wọn pé tó bá ti ń fẹ́ rí èmi ni kí wọ́n wá rí, wọ́n wá dé, wọ́n wá ní àwọn fẹ́ gbéṣẹ́ fún ẹ. Mo wá rí pé iṣẹ́ aráàlú òyìnbó ní pàpà, aráàlú òyìnbó, èmi àti wọ́n ti sọ̀rọ̀, mo ti interview wọn dáadáa, ti sọ̀rọ̀. Àwọn èèyàn ẹni tó tẹ̀ ti bá iṣẹ́ rí dáadáa. Wọ́n láwọn fẹ́ rí ẹ, wọ́n fẹ́ gbéṣẹ́ fún ẹ mọ́ ọ̀pá.
Níbo náà wà?
Ilé mi ni wọ́n wà báyìí sí, ṣé wàá bá wọn bí ni?
Àlọ́ mi ò lè wá, mo wà, mo busy site ni.
Oh, come up on site. Ibo ló wà?
Ẹ àràkànga ní olóko mẹ́ta gangan junction yẹn.
Ok. Oh, alright, alright, alright. Má worry, ọmọ àwọn bá yẹn sìn. Ọmọ àwọn bá yẹn sìn.
Ẹ kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Ó jẹ́ kó rí ẹ pé ó ti yẹ. Ẹ̀sùn jẹ́ ẹ̀sùn jẹ́. Ó ti yẹ bó sọ yẹn.
Mo ti gbọ́ dé pẹ̀lú títí ẹ nìyẹn.
Ẹ wo, ẹ má bínú.
Yes, sir.
Site ló wà. Ó wá jẹ́ kí n mọ̀ pé òun ò lè kúrò bẹ́ẹ̀ kó òun wá bí. Ara kan gánà wọ́n ń pè mọ́ pé ẹ̀yìn òun ṣaráàlú yìí. Ṣe rí ibi tẹ́ ti yàwó bí yẹn? Táwọn bike máa tán pọ̀ ńbẹ. Ẹ̀yẹn kan sọ fún kan sọ pé kó lìdí lọ sí Àràkànga. Tẹ́ bá ti wá dé Àràkànga, ẹ sọ pé ẹ máa bọ́lẹ̀ ní olóko mẹ́ta mẹ́ta ní street yẹn báyìí, 1 2 3. So tẹ́ bá ti dá yín lẹ̀ gangan tó yẹ báyìí dá yín lẹ̀, ẹ̀yẹn kan wọ̀ kán. Ẹ̀yẹn kọ́kọ́ rí upstairs kan báyìí. Downstairs kan náà tún wà lẹ́gbẹ̀ẹ́. Ìkànnì méjèèjì yẹn sá ló máa wà nínú ẹ̀. So ẹ kàn ẹ lọ rí.
Ẹ sà, ṣé ẹ lè fún wa ní nọ́mbà wọn yẹn so a lè máa pè wọ́n lọ?
Why not? Ẹ jẹ́ kí n fẹ́ yín, ẹ jẹ́ kí n fara lóyìnbó. Ẹ fara lóyìnbó. Ẹ kọ ẹ lẹ. Ẹ lè gba bímọ dẹ̀.
No.
Ọkọ yín ló wà lójú kínní.
Yes.
Ẹgbẹ̀lẹ́.
Ṣé o mọ ẹni tó ń jẹ́ Rádíkẹ́ Adébíyì?
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Obìnrin tí à ń fẹ́ra wa lọ́nà.
Àfẹ́sọ́nà ẹ̀.
You are right.
Kí ló wá ṣẹlẹ̀ láàrin yín?
Lọ́jọ́ kan.
Oh, lórí program ti reunion wa. Okay. Ah, I can't wait to see you. Fẹ́mi náà máa wà ń bẹ̀. Ah, but ah, mo ti miss ẹ gan. Honestly, mo ti miss ẹ gan.
Owó gan mo miss jù. Okay, later.
Jọkẹ́ kọ́ yẹn?
No, kò kí n ṣe Jọkẹ́.
Torí mi náà wò pé Jọkẹ́ ṣì wà bí láìpẹ́.
Ah, no,
Jọkẹ́ kan táwa.
Kúnlé ni.
Kúnlé.
Ah, in fact, tó bá rí Kúnlé, oh my goodness, ó ti kind jù. Kúnlé is so lovely, cute, handsome, kind. Ah, tó bá ní èèyàn wà kindness, in fact, Kúnlé wà kind. Ó tún máa mọ bó ṣe máa ń pamper obìnrin. Ó in fact, ó wà caring.
Ó mọ tí mo rí. Ó mọ tí mo rí lára ẹ, olórí burúkú ni ọ. Ayé ẹ ti bàjẹ́ gan-an. Èmi mọ̀ pé olóṣó ni mo fẹ́. Jọ má bínú. Ní ọjọ́ birthday mi, ó dà pé ọjọ́ yẹn náà ni mo máa ń fine. Àbí?
Yes.
Jẹ́ mo máa múra dáadáa. Jọ ever àti ẹ̀ sọ statement pé handsome rè fún mi.
Ọ̀ọ̀, ọkọ mi ni wọ́n náà.
Wà á lé ẹ lóhùn.
No, ọ̀rẹ́ mi ni.
Kí ló porúkọ ẹ?
Kúnlé.
Kí ló Kúnlé?
Ọlákúnlé.
Ìyá ló kúnlé fún ẹ. Red maid ìyá ó kúnlé fún ẹ.
But Ọ̀rẹ́ mi lásán ni.
má bẹnu jẹ́. Tó bá ti fún júlù báyìí, ẹwà ẹ máa ń jáde.
Ọ̀rẹ́ mi lásán ni.
Lásán ni.
Kò sí nǹkan kan láàrin wa.
Ẹ ọ̀rẹ́ ẹ lásán ni kọ̀kọ́. Ìyá.
Ọ̀rẹ́ mi lásán ni, kò sí nǹkan kan láàrin wa.
Máa ṣe. Tí ó tó bá dìde, máa ba ayé ẹ jẹ́.
Kò sí nǹkan kan láàrin wa.
Tó bá bá mi argue, máa fọ́ ẹ lójú ayé ẹ fẹ́ bàjẹ́ dá. O fẹ́ gbórí síbí. Gbórí síbí. Gbórí síbí.
Nígbà tó nu àfẹ́sọ́nà ẹbí bàrà bẹ́yẹn, tó bá ti wá fẹ́ sílé ńkọ́?
Mi ní lọ́kàn láti pa, mo kàn fẹ́ ṣàkárá ẹ̀ ni. Ó wọ blow mi ní, ẹ jọ̀ọ́.
Ó wọ blow ẹ̀. Báwo ló tiẹ̀ ṣe mọ ibi tó ń gbé gangan náà kó tó wọ blow ẹ̀?
Ah, mi wá kò wá mi o. Mi tiẹ̀ ní lọ́kàn. Lára àwọn customers wa tí wọ́n máa ń gbéṣẹ́ fún wa ni mò ń dúró dè ní junction.
Sọjí, kí ló dé, kí ló ń ṣe níbí bíi? Kí ló wá bí?
Ibi gbogbo ló gba alágbára. Ọmọ ọ̀lẹ nìkan láàyè gbà. So ibi lòun ń sábọ̀.
Máa wá lọ, má jẹ́ kọ́kọ́ mi bẹ́ẹ̀ níbí.
Ó máa wá lọ, má jẹ́ kọ́kọ́ mi bẹ́ẹ̀ ń bí. Ó máa ti ní liver gan. Ó lè bold láti sọ fún mi wípé kí n máa wá lọ. Èmi SOJ Wonder. Iná kan ṣo tó ń tanná fún gbogbo iná. Ìṣáná burúkú tó lè ba gbogbo ìṣáná jẹ́. Àbó yá wèrè rí ni. Ó tiẹ̀ fíìl mi mọ́, ó ti asáré gbàgbé bí mo ṣe ń ṣe ẹ́. Read my lips. Kàkà kí ọba ni ẹ́, kò síbikíbi lábẹ́ ọ̀run tó ti fẹ́ jí ẹ gbé. Kò sẹ́nì kankan tó lè fún ẹ. Àfi tí n bá fi ẹ́ lẹ̀ fún ara mi. Ó di ẹrù jẹ̀jẹ̀ fún gbogbo àwọn tó ń bá láwọn ní interest inú ẹ̀. Or else tí n bá sọ fún ẹ wípé mo fẹ́ fi ẹ́ lẹ̀.
Jọ̀ọ́ má bínú. Má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run fọlọ́ bá bẹ́ẹ̀.
Wọlé. Shut up! Wọlé.
Ṣé mo ti bẹ̀ẹ́? Lọ́kọ̀ mi máa bẹ́ẹ̀ bí nǹkan.
Fẹ́ bàjẹ́ ni. Ṣé mi ló ń díbọ́ fún?
Tọrọ sá ló ṣe pa. Look at yourself. Ikú ló fẹ́ fi san fún àbí? Ó dà bẹ́ẹ̀, ó dà. Ẹkún ò tí ì yá, ẹkún ò tí ì bẹ̀rẹ̀. Ìgbà tó bá máa sọ part one, ìgbà tó bá wà nílé ẹjọ́ ni, tó bá kọ́kọ́ dájọ́ alákọ̀ọ́kọ́, ìgbà ilẹ̀kùn ẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó máa bẹ̀rẹ̀ nígbà tó bá gbé e, tó bá fẹ́fẹ́ yẹn àtàgbà tàbí tó bá fẹ́ lu tricute, ìgbà ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà tó bá wà wájú Ọlọ́run ọba tó bá dájọ́ fún ẹ ẹjọ́ ìjónú ayérayé, ìgbà ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ wà máa ké lọ títí ayérayé ni. Kò tí yá, farabalẹ̀. O gbọ́ ṣọṣọ pé orí ẹ̀ ò pé ni ojú ẹ̀ máa gbó.
Àyìndé, a ò ṣe dáadáa rárá o. Kí ló tó ojú ilé mi fáwọn ọlọ́pàá tó fẹ́ kó bá mi ní?
Kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi ní kí wọ́n lọ há ni? Ṣé mi ní kí n há ni? Mo ní láti sọ fún ọlọ́pàá everybody tó bá súnmọ́ Sọjí.
Ẹ kí ló ṣẹlẹ̀ náà? Kí ló kọ́kọ́ pa ìwà àti Sọjí pọ̀ tó fi involve ọ̀rọ̀ ọlọ́pàá dé tó fi ń júwe ilé àwọn èèyàn káàkiri?
Àwọn ọlọ́pàá ń kọ́ anybody tó bá ní connection pẹ̀lú Sọjí ni.
Jesus Christ.
Yes, because bó ṣe rí pé mo ní connection pẹ̀lú ẹ̀, àwọn á kó mi straight ni. Kí ló dé kí n ní connection pẹ̀lú ẹ̀? Ìjọ kan mò ń kọjá lọ, mo dẹ̀ rí Sọjí nínú ilé kan tó jáde. Though phone mi wipe, mi ní contact kankan mọ́, mo dẹ̀ need number engineer Ọlálẹ́yẹ. Ah, ó tó jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Mo ti ń wá ẹ̀, mo need number engineer Ọlálẹ́yẹ.
Engineer
Ọlálẹ́yẹ.
Ẹ ò ní láti, èmi ń rush ni, èmi ń kánjú ni.
Ẹ kò sí bó ṣe lè kánjú tó kó má fún mi nọ́mbà náà. Fún mi nọ́mbà engineer Ọlálẹ́yẹ.
Ẹ ok, wá.
Ah.
Wá. Ẹ ó lọ́rẹ́ mi kan tí mo fún lábọ̀mẹ́ǹtì. Ó dẹ̀ kí n ti wà ń bẹ̀, so ìyẹn ló jẹ́ kí n máa rush. Ọ̀rẹ́ mi kan ni mo wá wò ń bí.
Ok.
Èmi tí n bá ti wá sílùú yìí, ọ̀dọ̀ ẹ̀ ni mo máa ń dé sí.
Ẹ níbí báyìí.
Ẹ ọ̀dọ̀ ẹ̀ mo máa ń dé sí.
Ah, nice building. So mo kọ flashback pé ok, mo rí Sọjí, ó dẹ̀ close mọ́ engineer Ọlálẹ́yẹ. Tí n bá rí nọ́mbà Sọjí gbà lọ́wọ́ ọ̀rẹ́ tó sọ fún mi jẹ́ pé òun lọ kí nínú ilé yẹn, màá rí gbogbo contact mo fẹ́. Ṣe get? Not knowing pé ìjọ tí mo rí Sọjí tó parọ́ fún mi pé ọ̀rẹ́ òun lòun lọ wò, ìjọ yẹn ló lọ pa girlfriend ẹ̀ yẹn.
Ẹ ó ti lóge lady ẹ̀ pa.
Ìjọ yẹn ló pa girlfriend ẹ̀ yẹn. So ó mọ̀ọ́mọ̀ discharge mi kí n bá má mọ̀ pé iṣẹ́ bí tóun lọ ṣe nìyẹn. Èmi ò tiẹ̀ mọ̀ pé nuisance ẹ̀ ti commit. Ọjọ́ tí mo padà lọ pé kí n lọ wo Sọjí ń bẹ̀ yẹn, àṣejọ́ yẹn làwọn ọlọ́pàá wá sílé yẹn. Àwọn ọlọ́pàá wá ń béèrè lọ́wọ́ mi, èmi as stupid as I am, mo kàn ṣáà sọ fún wọn pé ah, Sọjí mo wá wò.
Ìgbà tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀.
God bless you. Mo tún fi ṣáǹsì ẹ̀ Sọjí. Ọtún ní báwo ni Sọjí ṣe jẹ́ sí mi? Mo ní is my friend. Bàbá, bàbá, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́ ni o. Gbọ́ ẹgbẹ́ mi lọ nìyẹn. Nígbà tí mo ti wá rí i pé ok, ẹni tó bá ti use mọ̀ Sọjí, tó ti close mọ̀ Sọjí, kíkó là ń kó wọn ni mo ṣe júwe bíbá yìí.
Ẹ̀yẹn wa rọ̀ǹgẹ̀ nígbà tí èké bóyá èmi ti ṣe ẹ̀ tí tẹ́lẹ̀ Àyìndé ń ṣe ẹ̀ tì èmi àti ẹ̀ òjà nígbà tó mọ̀ pé wọ́n ti ní problem yẹn. Ẹ̀hẹ́n, ṣé ló máa kàn ní kán jẹ́ kí mi wá gbà ẹ́ ò ní sọ pé kán tún wá mímí.
Ẹ lè ní clue bọ́ yẹn máa rí Sọjí.
Àdéhùn òbí èmi náà ni mo pàpà jẹ́ kán rí mú.
Ẹ̀hẹ́n, àtó bá jẹ́ yín kọ́ kílẹ̀ máa ṣe ṣẹ́ni ju elémi fún wọn ni.
Ẹ̀bọ̀ tó yà àbọ̀ kò yẹ kó wájú nígbà tó ti mọ̀ pé ń kó everybody yẹn, wàá kàn sọ pé ẹlẹ́gbọ̀n àdúgbò nǹkan nǹkan, ó dùn mí o, ó dùn mí, but ó dùn wá dùn mí ṣá. Ká ní mo lè rí ẹ́ sojì bá kí mi àti ẹ̀jẹ̀ rà báyìí, mo mọ̀ kó máa sọ mí di màláìka ni, because mo dìídì sọ fún ni pé nǹkan tó ṣe máa lẹ́yìn, ó ṣe máa lu obìnrin, ó pàpà lu ọmọ yẹn pa. Ṣe rí kọkùnrin àtobìnrin kó separate, kó kọra wọn, ó pè ju pé kó lura wọn pa.
Àwọn ọba days tí mo lò ń bẹ̀ yẹn, ẹlẹ́dàá mi gan máa fìyà jẹ Sọjí because un.
má tó fi kún fún
Ó ti fi kún fúnra ẹ̀ already, bàbá, ó ti fi kún fúnra ẹ̀ already. Ẹ mọ̀ nǹkan táwọn ọlọ́pàá yẹn ṣe fún mi kí n tó lè máa dárúkọ lé yín, ẹ mọ̀ nǹkan tójú mi rí.
Ìyẹn wrong torí ọjọ́ mi ẹ̀tọ́ ẹ̀ ò tiẹ̀ mention lémi, ṣé lémi ṣe lémi nìkan ni ẹ̀ sọ jẹun wá ni àwọn ọlọ́mọ ayọ̀ mi kẹ́.
Mo dárúkọ èèyàn tó pọ̀. Ah, bàbá.
So ọba palẹ̀ mi náà mọ̀ lọ.
Ẹ mo ṣẹ̀ mọ reason tẹ ṣe ń pera yín lágbàlagbà ni.
No, kì í ṣe pé àmọ̀ ń pera mi lágbàlagbà, àgbàlagbà ni mo.
Tẹ́ bá ń ṣàgbàlagbà yẹ kọ́ rí yín mú. Mo describe yín tán ni sà. Mo sọ time tẹ máa ń jí, mo tún fún one time.
6 ó máa jí, ó máa mu tíì, ó máa gbọ́ news. Iwájú ta dẹ̀ ni. Mo sọ time tẹ máa ń play ayò, mo sọ time tẹ máa ń play card. So bó ṣe wá rí yín mú, àgbàlagbà ni mo ṣe confirm ní, ẹ má bínú.
Máa ṣèjì lifestyle mi. Ó ti rí mi tán. Irú iná ń pè ní sí finish. Máa ṣe ǹdẹ so ká náà ọlọ́pàá fẹ́ mú mi lọ bóyá máa kódà ibi tí mo ti ń ta káàdì lọ ti bá mi lóòótọ́. So wọ́n ló sọ pé táìmù yẹn nìkan wà.
You see, ẹ dẹ̀ tún escape.
Mo ti máàkì ojú ẹ̀.
Tẹ bá change lifestyle yín, màá tún study yín.
Ẹ̀ o fẹ́ dàgbà lọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ ẹ
Ṣé o lè jẹ́ ìjàkùmọ̀ àti ìjàpá?
jẹ́ n rí fólì náà.
Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ orí àtẹlẹ́dẹ̀ ẹ̀ ni. Torí tí ò bá ṣe parí ọ̀daràn yìí mú tó dẹ̀ jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣe, wá pẹ́ lẹ́wọ̀n ju bọ́ lọ. Bẹ́ẹ̀ni, ìwọ ò ń bá obìnrin gbé, obìnrin tó ẹ tẹ́ ẹ tẹ́ ẹ tẹ́ ẹ tọrọ ẹ lọ́wọ́ àwọn òbí ẹ, o ò mọ àwọn òbí ẹ, ẹ ṣèdáná, ẹ wá jọ ń gbé pọ̀ ní lọ́kọ-láya. Gbogbo nǹkan tẹ́ máa ń fojú fò dá yìí, orú ìyá ìmọ̀dé tó máa ń kó jẹ yín rèé o. Bẹ́ẹ̀ ni, wàá gbọ́ mi dáadáa. Bá rẹ sọ̀rọ̀, kò bá rẹ sọ̀rọ̀. Wàá pè ìkan náà àwọn fámìlì ẹ o, tí wọ́n máa wá sign bail bond ẹ kó tó di pa máa fi ẹ sílẹ̀.
Thank you, sir.
O ti gbọ́?
Thank you, sir.
Tó bá dàgbà gbogbo nǹkan tí mò ń sọ, wọ́n á fi ṣàríkọ́gbọ́n. O tiẹ̀ ti kọ́gbọ́n kan sí, tó bá dẹ̀ kọ́gbọ́n, tún lọ ṣe míì.
Thank you, sir.
So, dìde kó máa bọ̀ lọ́fíìsì.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Níbo lọlọ́kọ̀ yìí gbé mi lọ? Níbo lọlọ́kọ̀ yìí gbé mi rè?
Ìmọ̀nà dá. Yeah, ó gbọ́dọ̀ mú oúnjẹ sè, oúnjẹ tó dùn. Ṣé you get? Tèmi àti ẹ̀ bá jà, tó bá ti dáná oúnjẹ máa parí ìjà wa.
Jídé, tí mi ò bá tiẹ̀ mọ gbogbo nǹkan nípa ẹ̀, oúnjẹ yẹn, ó ti fẹ́ràn oúnjẹ jù.
Yeah. Tó tí mi bá fẹ́ràn oúnjẹ, kí ni mo fẹ́ fẹ́ràn?
Hábà.
Èèyàn láti jẹun, oúnjẹ lọ̀rẹ́ àwọ̀.
Okay.
Yeah.
No problem. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín. Ọmọ Àjọkẹ́, má pretend, àmàlà dúdú dúdú bọ̀ má stress ara ẹ má stress ara torí gbẹ̀gìrì.
Ó fẹ́lẹ́ bí etí.
So màá lo ewédú bẹ́ẹ̀ ọ̀gẹ̀ torí stress.
Wọ́n ṣe ṣe analysis oúnjẹ. Jídé, ó ti like oúnjẹ jù.
Stop.
But at least ẹ ṣì jẹ́ lẹ́yìn náà. Don't worry, I'll go and make it for you.
Okay, thank you. All right.
So, tí ló wà nínú ilé.
All right then.
You can have Bama.
Thank you.
I'll be right back.
Thank you. I like her.
Níbo lọlọ́kọ̀ yìí gbé mi rè? Níbo lọkọ̀ ìfẹ́ gbé mi gbà? Níbo níbo? Níbo láfẹ́fẹ́ ìfẹ́ lórí kọ́? Níbi mo fojú sí ọ̀nà ò gbà bẹ́ẹ̀. Ìjì ìfẹ́ jà mí jọ̀rẹ́ ẹ gbà mí o. Ọ̀rọ̀ ìfẹ́ adùn bí oyin. Ètò ìfẹ́ àtòrò bí odò. Ọkọ̀ ìfẹ́.
Àjọkẹ́, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Ó dẹ̀ wù mí kó o wáyè lọ́kàn ẹ̀ láti forgive me. Mo fìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ ẹ́.
Jídé,
Yes.
Yorùbá pòwe kan. Wọ́n ní tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, wọ́n náà kí n réyàn bá ṣeré. Sincerely, mo ti dáríjì ẹ́. Mi ò bínú mọ́.
Ó ti dáríjì mi.
We are good friends now.
Thank you. Ó ṣe torí pé ó ti dáríjì mi. Àjọkẹ́, mo ti rí i pé a ti wà ní reality báyìí.
Èmi àti ẹ ti jọ wà ní same page, gbogbo nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀ àtijọ́ mọ̀ ń sìn. Àjọkẹ́, I love you. Please, marry me.
Thank you.
Welcome.
But you know what?
What's that?
It is too late. Má bínú.
Àjọkẹ́.